Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá, ṣé tòótọ́ ni wọ́n ti fi Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, bákan náà principal ilé ìwé tíṣẹ̀lẹ̀ ìtẹnipa yẹn ti ṣẹlẹ̀, ṣé tòótọ́ ni wọ́n ti fi wọ́n lẹ̀? Torí ìròyìn ti jáde táwọn èèyàn ti ń gbé kiri, ó ti kún orí íńtánẹ́ẹ̀tì nísìn, táwọn èèyàn tí wọ́n ti ń polongo ẹ̀ pé à wọ́n ti forí Oríyọmí Hamzat lẹ̀ o. Inú àwọn èèyàn ti ń dùn, inú àwọn abiyamọ ti ń dùn, wọ́n ti fi Queen Naomi lẹ̀ o, kódà principal yẹn náà wọ́n ní wọ́n ti fi ń lẹ̀. Ẹ gbọ́, ṣé tòótọ́ ni? Ìyẹn ìkan màá yànnàná fún yín bí. Mo ní àwọn fọ́nrán kan náà tẹ́yìn èèyàn tẹ́ máa wò ibo gan lọ̀rọ̀ yẹn dé dúró, bó ní gbogbo ẹ̀ ṣe jẹ́, gbogbo ẹ̀lẹ́yìn èèyàn lẹ́ lórí ọ̀fẹ́ sí lórí ètò lónìí. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin èèyàn, akínà wọn pa àfá yìí o, Mufti Ìwó, ẹ jẹ́ fi picture yìí sí. Ṣe bẹ́ẹ̀ dá máa yìí mọ́ máa tó wé láwà nínú àwọn tó dúró yìí. Àkókò ti tó tí wọ́n gbọ́dọ̀ arrest máa yẹn. Kí ni mo sọ? Àkókò ti tó tí wọ́n gbọ́dọ̀ arrest máa yẹn. Kí ló fà wípé wọ́n gbọ́dọ̀ arrest ẹ̀? Kí ló bá dé? Kí ló ṣẹlẹ̀ gan? Màá yànnàná fẹ́yìn èèyàn tẹ́ lórí ọ̀fẹ́ láti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lónìí. Ètò tálẹ̀ yìí yóò dùn díẹ̀, kì í sì ṣe nǹkan tá a pẹ́ púpọ̀, a máa ṣe lóní pápápá. Excuse me, ẹ má bínú jàre ẹ̀yin èèyàn wa. A máa ṣe lóní pápápá ni, mi ò ní gbà wá lákòókò. Mo lo àkókò yìí láti kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, gbogbo ẹ̀yin tí ẹ kì í fi ìkànnì yìí ṣeré, mo kí yín bò lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ ọdún bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo ayé mọ̀ lò ẹnu ọjọ́ díẹ̀ tó kù táì wọnú ọdún tuntun yìí láṣẹ Èdùmàrè, ẹ ní rí ní ìrírí ìbànújẹ́ o, wọn ní kó bá yín o, ẹ̀yin náà ní kó bá yan o. Igbá ilé yín yóò rojú o, àwo ilé yín yóò rojú o. Lágbára Ọlọ́run, ọdún ayọ̀ ní gbogbo wa láàjọṣe. Láì fa àkókò ṣòfò, ẹ jẹ́ á bọ́ sínú ètò lọ lóní pẹrẹu. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ n fi fọ́nrán yìí bẹ̀rẹ̀. Oríṣiríṣi awuyewuye ló ti ń lọ, oríṣiríṣi rumour ló ti ń lọ lórí Facebook, Twitter, lórí Instagram, lórí TikTok. Wọ́n ní wọ́n ti fi Alhaji Oríyọmí Hamzat lẹ̀. Ìgbà tẹ́mi náà rí ìròyìn yẹn, inú mi dùn, ayọ̀ mi kún. Mo wá bẹ́ sáré bẹ̀rẹ̀ sí ní ṣe research mi gẹ́gẹ́ bí oníròyìn, torí mi ò sáré gbọ́rọ̀ gbọ́rọ̀ kí n rí ibì kan kí mi náà sáré wá ti gbé pé ah, wọ́n ti forí Yọmí náà. No, mo gbọ́dọ̀ ṣe findings mi, ṣé ìròyìn yẹn ṣóòótọ́ ni àbírọ́? Now, mo bẹ̀rẹ̀ sí ní gbá research, mo bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìwádìí mi pé ṣé tòótọ́ ni wọ́n ti fi Alhaji Oríyọmí lẹ̀? Ṣé tòótọ́ ni wọ́n ti fi Queen Naomi àti principal yẹn lẹ̀? Ṣùgbọ́n ìgbà tí mo ṣèwádìí mi, mo rí i pé mi ò wá satisfy pẹ̀lú àwọn nǹkan tí mo rí. Now, mo tún continue láti máa ṣèwádìí mi sí, because nǹkan tẹ́mi ò bá ti rí kó jẹ́ ní o, I will never post it. Màá gbìyànjú láti ṣèwádìí mi gẹ́gẹ́ bí oníròyìn, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, mo rí i pé irọ́ ni ìròyìn láwọn èèyàn gbé jáde. Now, ẹ já bẹ̀rẹ̀ báyìí láti bí Alájà Kaola ló lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí lónìí, tí wọ́n dẹ̀ sọ àwọn nǹkan tí wọ́n bá bọ̀ ń bẹ̀. Kí làwọn nǹkan tí wọ́n bá bọ̀ ń bẹ̀? Ṣe rí fọ́nrán tí mo fẹ́ play? Mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ pe àkíyèsí ẹ̀yin èèyàn sí nínú fọ́nrán yìí. Ṣe rí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, ó ju ojú táwọn èèyàn tá a fi ń wò ó jù lọ. Tẹ́ ẹ bá rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti sọ̀rọ̀ pẹ̀lú nǹkan tí mo gbọ́ t'Alhaja Kaola sọ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ get àwọn point kan ń bẹ̀, ṣùgbọ́n ìmáa mú àwọn point yẹn jáde fún yín, ó jù bẹ́ẹ̀ lọ. Now, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe báyìí, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe báyìí, ẹ jẹ́ n play. Màá wá sọ pé sọ́n ti fi wọ́n lẹ̀ àbẹ́yàn ti fi wọ́n lẹ̀.
Ní ẹ ṣe wá ń fún mi lábọ̀ ipa tí bàbá wọ Oyètọ́lá. Ẹ sì wá fi mí lẹ́mìí balẹ̀, ẹni Kàfílà ti gbọ́n tó wí, Kàfílà sì ti lo ohun tó wí, Kàfílà pẹ̀lú ògo Ọlọ́run Oríyọmí.
Ẹ má bínú jàre, ẹ̀yin èèyàn wa. Ẹ jọ̀ọ́, bó jẹ́ èèyàn kan péré, bó jẹ́ group kan, bó jẹ́ èèyàn kan lórí WhatsApp, ẹ bá wa share ètò yìí, ẹ jẹ́ ó rìn dáadáa. Gbogbo ibi tí wọ́n ti gbé irọ́ dé, kó òótọ́ ó lè débẹ̀, ká sì mọ̀ wípé Alhaji Oríyọmí sì nílò àdúrà o. Gbogbo abiyamọ ayé ò tí ì gbọdọ̀ dákẹ́ àdúrà.
Queen Naomi sì nílò àdúrà. Gbogbo abiyamọ ayé wọn tí gbọ́dọ̀ dákẹ́ àdúrà. Ẹ máa bá mi pín fídíò yìí, ẹ jẹ́ ó rìn dáadáa. Gbogbo ibi tí irọ́ ti dé, kò tọ́ ó débẹ̀ òun rè ó yẹ já wọn gbọ́ fọ́nrán yẹn.
Àtòun àti ìyàwó olórí Naomi àti principal Islamic High School, kò ní pẹ́ rárá tí wọ́n fi kúrò níbẹ̀ yẹn. Ẹ dá Queen Naomi ò sí nínú àlàáfíà rárá. Bilahi azim, ṣe é pé mò ń búra, uksimu bilahi rabbil alamin, torí pé kò sí ẹ̀wọ̀n ọjọ́lé. Ẹ máa bá mi share program yìí, kẹ́ ẹ máa bá mi, ẹ bá mi share rẹ̀. Ẹ tún jí ó dọ́dọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí i, ẹ jí ó dọ́dọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn náà, kí n tún wá mọ̀ọ́mọ̀ sọ fún yín, ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé, tí wọ́n jẹ́ executive governor of Oyo State, His Excellency, Ọlọ́run kó jọ kó bá a sàn lékún oríire. Ǹjẹ́ ń pé gómìnà ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí? Àwọn àti bàbá wa Tinubu ti discuss a lot about this matter. Ìgbà tí mo dé prison lánàá, tí mo lọ padà wo Oríyọmí Hamzat àti ìyá wa Naomi àti principal Islamic High School, ìgbà tí mo lọ padà wò wọ́n, Oríyọmí Hamzat ń lọ sí mọ́sálásí lọ kírun ni. Mo ní Abdulrahman, ó ní ẹ̀, mo lóò mọ̀ ti ru Abdulrahman. Abdulrahman ó mọ̀ ti ru, ó láǹtí, ó ní wàláhì tàláhì, ogun BP ò ṣiṣẹ́ mọ́, ó ti wù. Immediately tí mo sọ̀rọ̀ fún Oríyọmí, tí mo bá Abdulrahman sọ̀rọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, tí mo bẹ̀rẹ̀ sí ní bú, tí mo bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu ẹ̀ sọ̀hún, wàláhì, Abdulrahman kúnlẹ̀ ní wọ̀ ọ́làǹtí mi, kò sí ní tí ìjọba sọ pé àwọn fẹ́ tí mi ní ṣe. Immediately tí mo sọ̀rọ̀ fún Oríyọmí, tí mo bá Abdulrahman sọ̀rọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, tí mo bẹ̀rẹ̀ sí ní bú, tí mo bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu ẹ̀ sọ̀hún, wàláhì, Abdulrahman kúnlẹ̀ ní wọ̀ ọ́làǹtí mi, kò sí ní tí ìjọba sọ pé àwọn fẹ́ tí mi ní ṣe, kò sí ní kíhun tí mi ní ṣe. Mo ní ṣé ó tún búyàn? Ah, ó lóun ní búyàn mọ́, ó lóun tiẹ̀ ní búyàn mọ́. Ṣé ó tún bújọba? Ah, ó lóun ò ní bú ìjọba láyé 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 mọ́. Ṣé ó tún bújọba? Ah!
Now, ẹ̀yin èèyàn, ẹni pé mo ní àwọn comment kan tí mo fẹ́ comment lórí ọ̀rọ̀ tí Alhaja Kaola tí wọ́n sọ. According to this report, thank God, ẹnu ara wọn lẹ ti ń gbọ́ wípé wọ́n sọ fúnra wọn, èmi kọ́ mo sọ. Wọ́n láwọn lọ síbẹ̀, àwọn rí wọn, ipò tí Queen Naomi wà ó terrible. Bákan náà, ipò tí Alhaji Oríyọmí Hamzat wà, wọ́n ní wọ́n kàn tiẹ̀ sọ pé oògùn ò ṣiṣẹ́ pẹ̀lú BP wọn mọ́, oògùn ò ràn mọ́, Alhaji dẹ̀ ti rù. Ìyẹn ìkan. Now, wọ́n wá pèdè kan, wọ́n ní àwọn ń sọ fún àwọn ń bá Alhaji Oríyọmí Hamzat sọ̀rọ̀ wípé sọ́ọ̀tún bújọba máa bò ní bújọba mọ́. Wọ́n lálàájì sọ wípé àwọn ò tún bújọba mọ́, gbogbo nǹkan tíjọba bá fẹ́ pátá làwọn ti ready láti ṣe báyìí. Now, ibi tí mo fẹ́ kájọ wò rèé. Ẹ rí i pé nígbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo sọ nǹkan kan wípé ọ̀rọ̀ yìí ju ojú tá a fi ń wò lọ. Now, ẹ wá já béèrè béèrè kan bí: ṣé Alhaji Oríyọmí Hamzat, ṣé wọ́n ń bújọba tẹ́lẹ̀ ni? Ṣé wọ́n bújọba ni? Ṣé bí wọ́n sọ wípé torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ pa àtẹnipa àtẹnipa, òun ni wọ́n fi mú wọn? Kí wá ló tún wá bá ọ̀rọ̀ wípé à ń bújọba àbújọba, kí ló tún bá yẹn dé? Ẹ gbọ́ béèrè yẹn dáadáa o, ẹ gbọ́rọ̀ tí wọ́n sọ o, tí alájà ló ń bi Alhaji Oríyọmí Hamzat pé sọ́ọ̀tún bújọba. Alàlájì sọ pé àwọn ò tún bújọba mọ́, gbogbo nǹkan tíjọba bá fẹ́ làwọn fẹ́ bá wọn fẹ́. Now, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ní former governor nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Oyètọ́lá, wọ́n ló ti involve lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ti bá wọn dá sí i. Wọ́n dẹ̀ ti pèdè kan wípé former governor yẹn sọ pé very soon, láìpẹ́ láì jìnnà, wọ́n máa jáde kúrò ńbẹ̀ yẹn. Now, ibi tí mo fẹ́ múlò gangan nínú ọ̀rọ̀ yìí òun ni wípé, ṣe rí pé ọ̀rọ̀ yìí ó ju ń tà ń wò lọ tẹ́lẹ̀, torí àwọn tí wọ́n ń gbé oríṣiríṣi narratives jáde, ṣe rí wípé wọ́n fẹ́ẹ́ jánà báyìí? Ṣe rí wípé wọ́n fẹ́ẹ́ jánà? Torí oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ, tọ́pọ̀lọpọ̀ èyí èèyàn wa náà tẹ̀lé ti ń gbọ́. Ṣé Alhaji Oríyọmí, ṣé wọ́n bújọba tẹ́lẹ̀ ni?
Ṣé tá a bá rí nǹkan tí ò dáa tíjọba bá ń ṣe, ṣé a gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ ni? Ẹ má gbàgbé o, wọ́n nítorí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńlú Ìbàdàn ni wọ́n ṣe mú Alhaji Oríyọmí Hamzat. Kí wá ló tún wá bá dé wípé sọ́ọ̀tún bújọba mọ́ àbọ̀ ní bújọba mọ́? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ́ ń bì, mo rò pé ẹ̀ ń di ọ̀rọ̀ yẹn. Ìdí nìyẹn tẹ́mi fi sọ níbẹ̀rẹ̀ ètò yìí pé sẹ́rí ọ̀rọ̀ pé bí wọ́n ṣe mú Alhaji Oríyọmí Hamzat, bí wọ́n ṣe mú Queen Naomi, ọ̀rọ̀ yẹn ju ojú tá a fi ń wò lọ. Àwọn nǹkan kan ń bẹ nísàlẹ̀ tí ò tí ì yé àwa. Mo mọ̀ pé I trust Alhaji Oríyọmí Hamzat wípé tó bá jáde tó mọ̀ pé very soon, anytime from now, Alhaji máa jáde. Tó bá jáde tán, àwọn nǹkan kan wà tálàájì máa explain fún gbogbo ayé. Àwọn nǹkan kan wà tálàájì ó ṣe kí ni tó máa explain fún gbogbo ayé lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní fọ́nrán kan tí mo gbé sórí ìkànnì wa bì tí bàbá kan tí wọ́n ti ṣe analysis ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Wọ́n wá mú àwọn instances kan jáde pé nígbà báyìí, nígbà báyìí, PDP ṣe rally ní Port Harcourt, bóyá Imo State kàtẹ́ ni wọ́n pè ní ìmọ̀lú yẹn mọ́, pé èèyàn 21 àbí mélòó náà ló kú mbẹ̀. Wọ́n níṣẹ́ ẹgbọ́ pé wọ́n charge èèyàn kankan ẹ̀gbọ́. Another time, 2015, wọ́n ní APC náà tún ṣe rally bẹ́ẹ̀, àwọn èèyàn kan kú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé yẹn pé ọjọ́ wo lẹ gbọ́ pé wọ́n charge èèyàn sírú ìṣẹ̀lẹ̀ yẹn rí, àti pé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣe pé aláàjì ló dára àbá aláàjì ló ní káwọn èèyàn máa tẹ ọmọ pa. Ẹ má bínú ẹ̀yin èèyàn fún gbólóhùn tí mò ń lò yìí, torí àwọn ìdílé tí wọ́n pàdánù àwọn èèyàn wọn tàbí àwọn ọmọ wọn, kì í ṣe pé láti yọ̀ wọ́n tàbí láti sọ̀rọ̀ àbùkù sí wọn. Lórí ìkànnì yìí, akẹ́dùn, torí àwa value life. Bí ìjọba Nàìjíríà ò bá value life, àwa value life. Ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ yìí, bí ìgbà kan kàn fẹ́ bàbá yẹn wá pèdè kan, ó ní àìṣedédé ìkùnà ìjọba, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ dálé àwọn èèyàn kan lórí kí wọ́n jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ó ní tó ṣẹlẹ̀ sálàjì Oríyọmí Hamzat àti Queen Naomi. Now ó dè ní sìn, ṣé bẹ́ẹ̀ ti gbọ́ ẹ̀yin èèyàn? Èmi kọ́ mo sọ. Wọ́n ní Alhaji Kaula láwọn bí Alhaji Oríyọmí Hamzat wípé sọ́ọ̀tún bújọba bọ́ọ̀ ní bújọba mọ́. Ẹ̀yin èèyàn, ìgbà wo èmi bóyá yẹn ẹ̀ gbọ́ tẹ́mi ò gbọ́ o, bọ̀ èmi ò fẹ́ẹ̀ ẹ́fà rí ibì kan tí Alhaji Oríyọmí Hamzat tó ti ń bújọba. Ó dàbí wípé nǹkan kan ń bẹ lábẹ́lẹ̀ táwa ò tí ì mọ̀. Ẹ mọ̀ pé tó bá ti di pé ìjọba ó dojúkọ àwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́ tí wọ́n jọ fẹ́ràn ara wọn, something is wrong somewhere. Bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin Alhaji Oríyọmí Hamzat àti gómìnà, bóyá ni o, maybe something has, nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin wọn táwa ò mọ̀, táwa wò pé okay, this is an opportunity. I get, you know Nigeria now, this is an opportunity, bọ̀ àwa ò mọ̀. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, pẹ̀lú gbólóhùn tí ìyá Kaola fi síta, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ́ mì, nǹkan kan ń bẹ lábẹ́lẹ̀ tí ò yé àwa, ọ̀rọ̀ kan ń bẹ tí wọ́n ń daṣọ bò tí ò tí ì yé àwa. Ẹ̀yìn àwọn èèyàn ti pọ̀ bí. Ẹ̀ sórí ìwọ tí ọ̀rọ̀ wa tá a bá ń sọ ń bì, mo rí èèyàn kan ń sìn ismi sáàtì kìnìkan international concept kìnìkan kìnìkan tí a bá ń sọ bí tí ò bá ti bí ẹ, you go now. Kì í ṣẹ̀ṣẹ̀ now, a fi tipátipá pè ẹ́ síbí. Instead, I will block you, I will block you, I will block you, torí I don't just know irú àwọn èèyàn tá a nílùú yìí. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí Alhaji Oríyọmí Hamzat, nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, let's just be sincere with ourselves. Kí ló fà á tí wọ́n fi ń arrest Alhaji? Kí ló fà arrest níbẹ̀ yẹn? Ṣebí tíjọba bá fẹ́ ṣe tó tọ́, òkè ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kí ló fà á? Ṣebí tó yẹ kí wọ́n gbé kalẹ̀, bóyá inquiry náà máa gbé kalẹ̀ àbí committee kan wípé ó yá, ẹ jẹ́ á mọ̀ ohun tó ṣẹlẹ̀, báwo lè ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀, ẹ pé gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ yẹn involve, ẹ wá bóyá bíi ex judge kan tó ti retire, àwọn èèyàn tó ní tó mọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò, ẹ pè wọ́n, ẹ kó wọn sínú ìgbìmọ̀ yẹn kí wọ́n ṣèwádìí nǹkan tó ṣẹlẹ̀. Bọ̀ awíta ìwí tán, ẹ sáré gbẹ́ni ẹlẹ́ni, ẹni kan lọ remand torí kíni? Kí ló ṣẹlẹ̀?
Yẹn block yẹ lọ sórí kíní ẹ, ó lọ máa sọ tiẹ̀ mbẹ̀. We don't want you here. Bye bye. Now, ìgbésẹ̀ táwa rò bóyá kíjọba gbé nìyẹn. Ẹ ṣe findings, kí ló ṣẹlẹ̀, kí ló fà á? Gbogbo àwọn tọ́rọ̀ yẹn involve, gbogbo àwọn abiyamọ tó wà ńbẹ̀, gbogbo àwọn tó ń gbọ́mọ lọ bẹ̀, ẹlòmíì nǹkan tó pàdánù àwọn ọmọ nínú wọn, ẹ pè gbogbo wọn, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ẹ máa mọ ibi tí problem ti wá. Kì í kàn ṣe pé àtisáré àti asáré arrest, ṣé bẹ́ẹ̀ náà ni? Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, the right thing tó yẹ kí ìjọba ṣe nìyẹn. Àbí bó ṣe di pé a gbọ́ pé wọ́n ti charge wọn sí kóòtù, wọ́n ti from there, kí ló dé? Now, ìyẹn nǹkan. Ẹ jẹ́ kí n sáré fún wa ní, ẹ jẹ́ kí n fi picture yìí náà sí ibi tí iléeṣẹ́ Àgídìgbò ti sọ̀rọ̀ wípé ìròyìn tó ń jẹ jáde, ó mọ̀ mọ́ gbé síbẹ̀ yẹn, kẹ́yìn èèyàn náà kẹ́ lè mọ̀ kà fúnra yín. Ṣùgbọ́n èmi náà mọ̀ kà láti bí news ọ̀dọ̀ bàbá Sheikh Akéwùgbà Gold. Àwọn ni wọ́n fi kíní ẹ̀ sórí ìwọ́ wọn, torí bí tí mo ṣáà ti ń ṣe findings wípé I have to be sure ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ká tó lè jáde mọ́ sọ, àgbọ̀dọ̀ mọ́ sọ tójú wa òtó. Now, breaking news olówó àmẹ́ẹ̀kẹ́ yìí náà ń wòye. Wọ́n ní the management of Agidigbo FM has described as fake news the rumor circulating round that the chairman of the radio station Agidigbo 88.7 FM, Alhaji Oriyomi Hamzat, ex-queen of Ooni of Ife, Naomi Silekunola, and the principal of Islamic High School, Abdullahi Fasasi, have been released from prison. According to a statement released by the management, Alhaji Hamzat is still being held in detention and has not been released as claimed by the rumor mongers. Now, the management urged the public to disregard the rumor and warned those spreading it to desist from such acts. We understand that the rumor may have caused unnecessary anxiety and concern among our listeners and well-wishers, and we want to assure them that we will keep them updated on any development regarding Alhaji Hamzat case. Ohun tí iléeṣẹ́ wọn tí wọ́n fi síta nìyẹn, wípé gbogbo tẹ́ ẹ̀ ń rí lórí íńtánẹ́ẹ̀tì tí àwọn èèyàn ń gbé kiri, fake news ni, ẹ disregard ẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kí n mọ̀ọ́mọ̀ fi fọ́nrán ti Alhaja Kaula yẹn sí wípé àwọn làwọn lọ bẹ̀ lánàá, àwọn rí wọn, ṣùgbọ́n wọ́n sọ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé former governor Ọ̀ṣun State ti dá sí, àwọn èèyàn kan ti dá sí, ìgbésẹ̀ ń lọ, pé láìpẹ́ láì jìnnà Alhaji Oríyọmí Hamzat yóò jáde kúrò ní àhámọ́ àti olórí Sílẹ̀kùnọlá. Ó láwọn èèyàn ń comment bí gan o, wọ́n láwọn ò rí ibi tí Alhaji Hamzat ti bú ìjọba rí o. Èmi ò rí ibi tí Alhaji Oríyọmí tó ti bú ìjọba rárá o. Now, ẹ mọ̀, tẹ́ bá wo ohun tó tí màmá yẹn sọ, ìyẹn ti fi hàn wípé there is something underground tí public ò yé. Ìdí nìyẹn tẹ́mi sọ pé ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ju ojú tá a fi ń wò lọ, ó ju ojú tá a fi ń wò lọ. Ẹ já mọ́ gbàdúrà fún Alhaji Oríyọmí Hamzat, wọ́n nílò àdúrà wa lọ́wọ́ tá a wà yìí. Ṣùgbọ́n bí àwọn bàbá wa ti máa ń sọ, wọ́n ní olóòótọ́ kan kò mọ̀ ní kú sípò ká. Mo sì rántí orin Wàsíù Àyìndé kan náà tó sọ pé onínúure Ọlọ́run ó kó yọ, Ọlọ́run Olódùmarè yóò kó Alhaji Oríyọmí Hamzat, yóò kó yọ. Ọlọ́run Olódùmarè yóò kó olórí Sílẹ̀kùnọlá Naomi, yóò kó yọ. Olódùmarè yóò kó principal Islamic High School náà, yóò kó wọn yọ. Torí tẹ́ bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ibi tíjọba ti kùnà débi tí ń paráàlú tó fà á nìyẹn. Kò sí nǹkan kan tó fà á, kò sí nǹkan kan tó fà á. Ebi pọ̀ ń lù, ìyà pọ̀ ń lù, àwọn èèyàn wá ríbi tí wọ́n ti fún wọn lómi, tí wọ́n ti fún wọn lóúnjẹ, ẹ wá ní kán má yàbò bẹ̀, ẹ ní kán má yàbò bẹ̀. Ẹ gbọ́ bàbá tí mo fi fọ́nrán yẹn sí ní ìmọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n tún fọ́nrán yẹn play, ẹ lè náwó, ẹ lè jẹ́ kí n mọ̀ pé kí n tún play. Bàbá yẹn pèdè kan, mo like analysis bàbá yẹn. That is the reason why tí mo fi kinní yẹn sórí ìkànnì wa Àràbà ń bì, pé kẹ́yìn èèyàn lè gbọ́ wípé ká ṣe àpẹẹrẹ kan wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn o.
Kákàgbà wípé àwọn èèyàn kan ló péjọ ńbẹ̀ tí wọ́n ń pariwo "Governor must go, governor must go", pé ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ lẹ́tà sọlọ́pàá ni kọ́lọ́pàá ó tó lọ bẹ̀ lọ́nà, kí wọ́n tó lọ bẹ̀, kámi ó tó lọ bẹ̀, kí wọ́n tó lọ lé gbogbo wọn. Wọ́n ní lọ́kọ́ lọ́pọ̀lọpàá, immediately wọ́n á ti gbọ́, wọ́n á ti lọ bò báàgì bẹ̀. Ṣùgbọ́n wọ́n gbọ́, wọ́n announce lórí rédíò pé èèyàn 5,000, kò sì sí èèyàn kankan mẹ́. Sáwọn ẹni tí wọ́n wá fẹ́ ṣoore pé kíyàwó má jẹ àwọn ọmọ tí ò léèyàn, pé kébi àwọn ọmọ tí ò léèyàn, àwọn ọmọ àtàpátá dìde, pé káwọn má febi sọdún. Ṣé bẹ́ẹ̀ náà ti wá ṣoore ṣe? Bẹ́ẹ̀ náà ti ṣoore ṣe? Àní ṣoore ṣe. Olódùmarè ọlọ́wà rínúróde tó orínú orí ọkàn gbogbo wa. Ẹ wá omi tí tínú mi fi dùn, tínú mi fi dùn. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè lágbára tó láyé, kò sí bó ṣe lè lágbára tó, kò sí bó ṣe lè sọ pé ó tóbi tó láyé. Ọlọ́run wo gbogbo wa, a wá ṣèdájọ́ ẹnì kọ̀ọ̀kan wa bó ti tọ́ àti bó ti yẹ. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní ṣèdájọ́ ẹ̀ lórí ẹlòmíì báyìí, ẹ̀ tún wá máa bá wọn káàánú. Ẹ̀yin ò wá ní mọ̀ wípé àwọn ọ̀wá bí tí wọ́n ti wù sẹ́yìn, ìdájọ́ yẹn ló dé, ẹ̀san ló dé tó ń ké lórí wọn. Ṣùgbọ́n n tó dá èmi lójú, tí mo sì fọwọ́ ẹ̀ sọ̀yà, tí mo sì nígbàgbọ́ nú ẹ̀ ni wípé láìpẹ́ láì jìnnà, Alhaji Oríyọmí Hamzat yóò kú níbi tó wà lágbára Ọlọ́run. Ọlọ́run Olódùmarè tí yìí tì kà lẹ́yìn yóò yọ wọ́n kú ńbẹ̀, yóò yọ wọ́n kú ńbẹ̀, torí pé rere ni wọ́n ṣe, kì í ṣe bí, kì í ṣe bí. Àbí ṣé bó ń rí? Ó wọ́n dà pé mò ń sọ tara mi ni, ó wọ́n dà pé mò ń sọ tara mi. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ n tún kinní yẹn play, màá tún play kẹ́yìn yẹn kẹ́ gbọ́. Ó wọ́n dà pé mò ń rà sọ. Ẹgbọ́n tí ìyá Káúlà, ẹgbọ́n tí wọ́n sọ, èmi sàkọ́ mo sọ. Ẹgbọ́n sí, ẹgbọ́n tí wọ́n sọ, ẹgbọ́n tí wọ́n sọ, ó rẹ̀, ẹ máa gbọ́.
Látòkè ní ẹ ṣe wá ń fún mi lábọ̀ ipa tí bàbá wọ Oyètọ́lá. Ẹ sì wá fi mí lẹ́mìí balẹ̀, ẹni Kàfílà àti gbọ́n tó wí, Kàfílà sì ti lo ohun tó wí. Kàfílà pẹ̀lú ògo Ọlọ́run, Oríyọmí àtòun àti ìyàwó olórí Naomi àti principal Islamic High School kò ní pẹ́ rárá tí wọ́n fi kúrò níbẹ̀ yẹn. Ẹ dá Queen Naomi ò sí nínú àlàáfíà rárá. Bilahi azim, ṣe é pé mò ń búra, uqsimu billahi rabbil alamin, torí pé kò sí ẹ̀wọ̀n ọjọ́lé. Ẹ máa bá mi share program yìí, kẹ́ ẹ máa bá mi, ẹ bá mi share rẹ̀. Ẹ tún jí ó dọ́dọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí, ẹ jí ó dọ́dọ̀ bàbá wa lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn náà, kí n tún wá mọ̀ọ́mọ̀ sọ fún yín, ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé, tí wọ́n jẹ́ executive governor of Oyo State, His Excellency, Ọlọ́run kó jọ kó bá a sàn lẹ́kọ̀ọ́ oríire. Ǹjẹ́ ń pé gómìnà ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí? Àwọn àti bàbá wa Tinubu ti discuss a lot about this matter. Ìgbà tí mo dé prison lánàá, tí mo lọ padà wo Oríyọmí Hamzat àti ìyá wa Naomi àti principal Islamic High School, ìgbà tí mo lọ padà wò wọ́n, Oríyọmí Hamzat ń lọ sí mọ́sálásí lọ kírun ni. Mo ní Abdulrahman, ó ní ẹ̀, mo lóun mọ̀ ti ru Abdulrahman. Abdulrahman ó mọ̀ ti ru ó láǹtí, ó ní wàláhì tàláhì, ogun BP ò ṣiṣẹ́ mọ́, ó ti wù. Immediately tí mo sọ̀rọ̀ fún Oríyọmí, tí mo bá Abdulrahman sọ̀rọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, tí mo bẹ̀rẹ̀ sí ní bú, tí mo bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu ẹ̀ sọ̀hún, wàláhì, Abdulrahman kúnlẹ̀ ní wọ̀ ọ̀làǹtí mi, kò sí ní tí ìjọba sọ pé àwọn fẹ́ tí mi ní ṣe. Immediately tí mo sọ̀rọ̀ fún Oríyọmí, tí mo bá Abdulrahman sọ̀rọ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, tí mo bẹ̀rẹ̀ sí ní bú, tí mo bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu ẹ̀ sọ̀hún, wàláyé, Abdulrahman kúnlẹ̀ ní wọ̀ ọ̀làǹtí mi, kò sí ní tí ìjọba sọ pé àwọn fẹ́ tí mi ní ṣe, kò sí ní kíhun tí mi ní ṣe. Mo ní ṣé ó tún búyàn? Ah, ó lóun ní búyàn mọ́, ó lóun tiẹ̀ ní búyàn mọ́. Ṣé ó tún bújọba? Ah, ó lóun ò ní bú ìjọba láyé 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 mọ́.
Èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, mo mọ̀ tó play ni kẹ́yìn èèyàn wa, kẹ́yìn náà lè fi Etí ara yín kẹ́ ẹ fi gbọ́, kó má dàbí pé àròsọ òun là ń rò. Ibi tí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, ibi tọ́rọ̀ yẹn dé dúró nìyẹn. Wọ́n ì tí ì fi Alhaji sílẹ̀ o, wọ́n tí ì fi Alhaji sílẹ̀ o. Tẹ bá rí rumour tí wọ́n gbé káàkiri pé wọ́n ti fi Alhaji lẹ̀, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe kinní kan, ẹ gbàgbé o, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Alhaji Oríyọmí Hamzat, wọ́n sì wà ń bẹ̀ o, wọ́n sì wà ń bẹ̀ o. Alhaji sì nídìí àdúrà gbogbo wa, wọ́n nídìí àdúrà gbogbo wa. Ẹ jọ̀ọ́, ẹ já máa fàdúrà, ẹ já fi máa ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run tó kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò nínú túbú tó yọ, kí ni wọ́n pè, tó yọ Dáníẹ́lì, kó yọ àwọn náà jáde. Ẹ rí tí ó ṣẹlẹ̀ very soon, lágbára Ọlọ́run, ìyanu ó ṣẹlẹ̀. Alhaji Oríyọmí Hamzat, gbogbo wa àjọ wà pọ̀, àjọ jó, tájọ yọ̀ wípé Ọlọ́run ti ṣe o. Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti jáde. Ìròyìn tá a gbọ́ láìpẹ́ ní láṣẹ Èdùmàrè. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ kan tún bẹ́ ń bí tó jẹ́ pé ó rinlẹ̀ gan báyìí, ó rinlẹ̀ gan, ó rinlẹ̀ gan, tó dẹ̀ kan gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá nínú àwọn ọ̀rọ̀ tá a fẹ́ gbéyàwó. Ah, ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí sí kẹ́yìn èèyàn. You need to watch this one. Tẹ́ ẹ̀ bá gbàgbé, níbi ijọ́ mélòó kan sẹ́yìn ni wọ́n ní wọ́n fẹ́ ṣe inauguration Sharia court nílùú Ọ̀yọ́, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé fi sọ̀rọ̀ pé kò possible, òun ò ní lajú òun lẹ̀ kí wọ́n gbé òfin kan tán láti dàlúrú, pé òfin tó ń rọ̀ mọ́ ń tóun gẹ́gẹ́ bí gómìnà ni òfin tí Nàìjíríà ń lò, pé ní ọ̀dà òfin tí wọ́n bá fẹ́ gbé wá, pé òun ò ní gbà gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n láti ìgbà yẹn, wọ́n ń pe máa nǹkan ní Mufti Ìwó máa yẹn. Lẹ́yìn ìgbà yẹn, ẹ máa rí pé wọ́n cancel kinní yẹn, wọ́n ní wọ́n suspend the program yẹn indefinitely, torí pé àwọn èèyàn yarí, àwọn èèyàn ń sọ̀rọ̀, kí wàhálà má bàa ṣẹlẹ̀, wọ́n suspend event yẹn indefinitely ni wọ́n suspend yẹn. Now, Mufti Ìwó yẹn wá jáde, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé kò sí tí ó ṣẹlẹ̀, pé dandan ni àwọn máa ṣe. Táwọn bá ti ṣe tọ̀yọ́ tán, ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn ń bọ̀, táwọn tó ti fẹ́ launch Sharia court. Ẹ mọ̀ mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn lásán, mo fẹ́ sọ̀rọ̀ yẹn pẹ̀lú ẹ̀rí, kí n tí mo fẹ́ sọ kó lè yé ẹ̀yin yẹn dáadáa. Màá fi fọ́nrán yẹn sí ń sìn, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo ti wá ráwọn èèyàn kan náà tí wọ́n ti ń dìde, tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Islam, tí wọ́n lè jẹ́ ọmọ Yorùbá, tí wọ́n sọ wípé ọ̀rọ̀ tí máa yẹn ń sọ pé ọ̀rọ̀ burúkú ni. Náà fọ́nrán kan náà ń bẹ ń bì níbi tí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, àwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì, tí wọ́n ti ṣe ìpàdé kan nípínlẹ̀ Ọ̀yọ́ lánàá. Mo ráwọn àgbààgbà Yorùbá ń bẹ̀ ṣàǹkóṣàǹkó tí wọ́n dúró ń bẹ̀, wọ́n jọ ṣe meeting. Kí ni meeting yẹn dálé lórí? Fọ́nrán yẹn náà bẹ́ẹ̀ bì tí mo fẹ́ fi hàn ẹ̀yin èèyàn wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo topic mi, mo ní àkókò ti tó tí wọ́n gbọ́dọ̀ arrest máa yìí. Ní tí mo sọ nìyẹn o. Mo ní they have to, this is the time to arrest this man. Táwa ni mo sọ yẹn, fọ́nrán yẹn ló fẹ́ fi sí i. Ó ní àwọn fọ́nrán kan náà táwọn èèyàn tí wọ́n fi dá máa yẹn lò, torí máa yìí wọ́n gbọ́dọ̀ tètè gbé kí wọ́n lọ jù síbì kan. Bí bẹ́ẹ̀ kọ́, wàhálà tí máa yìí fẹ́ dálẹ̀, táwọn èèyàn bá dákẹ́, ẹ mọ́lẹ̀ Yorùbá pé kò sí wàhálà, àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì, ayọ̀ àtàlàáfíà la fi ń bára wa gbé. Fọ́nrán yẹn lélẹ̀, ẹ gbọ́ fọ́nrán arákùnrin.
Wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe Sharia council, ẹ wá náà gbọ́dọ̀ gbọ́ pọ̀ ìyàlá yàrá. Ẹ̀yin brothers, ẹ sọ fún ẹgbẹ́ orí yìí ti burú. Ẹ máa lọ sílé ògùn látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín, kẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀, ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa, á nà yín. Orí ti burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sálábẹ́ ló ṣe rí àjọ lórí.
A fẹ́ lo sẹ̀ríà yìí tí ń bẹ nínú òfin Nàìjíríà tá a jọ kọ níjọ́ tá a sọ pé a fẹ́ jọ máa gbé. Kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìgbọ́n dáadáa yìí pé kódà tí Yorùbá bá ya yẹ̀rí àtẹ wúru àbẹ̀rẹ̀ wọ́n náà ṣe tẹ̀lé wọ́n náà ní customary court, òfin tí ògùnláka ibà gbé kalẹ̀ àti ètò láàlú ẹlẹ́wọ̀n ló bẹ́ẹ̀ lórí yòókù. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State, tí wọ́n bá ti mú ọjọ́ míì tí wọ́n launch Muslim Sharia Council lábẹ́ launch, tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín, ẹ lọ rí launch ẹ̀. Ẹ sọ fọlọ́pàá, ẹ sọ fún àwọn lọ́yà ká draft letter, ká ẹ̀kọ́ ọlọ́pàá sí ẹ̀pẹ̀ wà àwọn ẹ bá wá wá ń gbà ọlọ́pàá ọ̀bá lè dámú ẹ̀yẹ bá mú ẹ lọ mú ọjọ́ mi tó wà pa dáadáa, ẹ lọ launch ẹ. Sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council. Àbáwọn ọ̀rọ̀ yóò ṣe wíwò tí a náà ọ̀ ń bọ̀ ẹnì kò gbọdọ̀ pàṣẹ wa. Wọ́n náà lọ́nà jíjẹ kéde tí ẹnì kan pé èṣù láàlú àtòkù lákàáyé ẹ̀kọ́ súsàn àwọn náà fẹ́ lọ́ọ̀ṣẹ́ lọ́ọ̀ṣẹ́ lọ́wọ́ lò ó. Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin náà sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe kẹsẹ̀.
Ẹ̀yin ṣé ẹ ti gbọ́ fọ́nrán máa yẹn ni, fọ́nrán yẹn ni ebe ẹni bí ṣe ti ń ta fáwọ́ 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 tí ń ṣépè àwọn ẹni Ọlọ́run náà rẹ̀. Ọlọ́run kú àìbínú lọ́rùn, Ọlọ́run kú àìbínú lọ́rùn. Náà oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀, ẹ tún yá wo eléyìí. Ìkan nínú àwọn mùsùlùmí òdodo náà lẹ́yìn, ṣùgbọ́n ó fèsì sọ̀rọ̀. Ẹ tún gbọ́ táwọn náà sọ.
Mo rí fídíò wèrè kan tó pe rẹ̀ ní Mufti. Ilẹ̀ Yorùbá la wà yìí, kì í ṣe ilẹ̀ Lárúbáwá. Tó o bá fẹ́ ṣe sẹ̀ríà lọ sílẹ̀ Lárúbáwá. Èyí tó sọ yẹn jẹnu ẹ lọ, ìwọ náà ò ní lẹ́yìn lórí ilẹ̀ yìí pẹ̀lú àwọn èpè tó ń sẹ́ yẹn, ò ní lẹ́yìn lórí àtúbọ̀tán, ò ní látúbọ̀tán tó dáa. Èpò lórí burúkú làwọn tó ní wọn ò ní òde ní gbogbo tó bá jáde lára ẹ̀ ò ní sórí ilẹ̀ Yorùbá. Ṣé pè nìkan ni olórí burúkú níyìn ni nígbà tẹ gbowó lọ́wọ́ àwọn Iran tán, tẹ wá ń bọ́, tẹ wá ń dalẹ̀ wá láàmú bí báyìí. Ọ̀dẹ̀ dórí ọ̀dẹ̀ dódó dọ́lẹ̀ ọ̀dẹ̀ lọ́lẹ̀ Fúlàní kò lọ́mọ ṣe sẹ̀ríà ní sẹ̀ríà ẹ̀ ń bẹ̀. Àwọn olórí burúkú ni gbogbo yín o, olórí burúkú ni gbogbo yín. Ìwọ dọ́lọ̀ mọ̀ níbo ló ń gbé, ń bolé ẹ̀, ta lọ́mọ yẹ ẹ̀, ta lọ́mọ àbá ẹ̀? Ẹ jẹ́ sọ ara yín pé gbogbo rọtẹ pákéjì wá yẹn, ẹ bá a máa expose yín o. Gbogbo náà tẹ̀ gbé wá yẹn o, olórí burúkú ni gbogbo yín ni. Ẹ dàbí ẹ sáfẹ́ balẹ̀ Yorùbá jẹ́ sá. Wàá bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn wo ẹ̀dìwé náà ò ní baba gidi tó wá ní baba gidi ò ní máa wò ní máa ṣépè fún àwọn kan nílẹ̀ Yorùbá. Ta ni wọ́ tó fẹ́ impose ẹ̀rí lọ lórí ilẹ̀ Yorùbá? Ta làwọn tó ní ọ gan? Níbo ló ti já wa gan sẹ̀? Ó máa lè ní bọ̀bọ̀ yìí náà. He's a bastard. Ó máa lé ní ara àwọn tí ara àwọn tágà tó bá àwọn báyà wọn sùn jọ sí ẹ tó di tó bí sílẹ̀ wá ń bí ara wọn lélẹ́yìí o. Tí o bá kí ń ṣe ọmọ àlè, èyí tí wọ́n dálẹ̀ ní ilẹ̀ Haúsá, àwọn wo ní sàríà lọ ń gbé? Àwọn tálíkà abẹ ni, àwọn ọmọ olówó wọn fẹ́ lá. So kí ni? So a gbọ́dọ̀ dá òfin míì lẹ̀ ní lábẹ́ constitution Nàìjíríà. Ayé Nàìjíríà ní láti pín, Nàìjíríà ní láti pín ká lè fèsì ara wa squarely. Òtún sì wà lábẹ́ canopy Nàìjíríà, à ní lè fèsì ara wa. Wọ́n tó ẹ pé Nàìjíríà pín, tá ti lọ kára wa mọ́lé, sọ pé at least àjọ gbèdé ara wa, wàá ti mọ́lé ẹ̀, á wádìí, á mọ́lé, á mọ̀nà ẹ̀, á mọ̀ tó bá ti ń ṣe Yorùbá. Tẹ́pẹ́ wọn kó wa papọ̀, wọn kọ́ wọn ká gún ẹyẹlé pọ̀ má dìye nígbà náà lọ́hùn jọjọ lọ́hùn. Sẹ́rù wọ́n mọ jáde mọ sọ̀rọ̀? Ta ló mọ bàbá ẹ̀ rí gan sẹ́? Ọmọ ọ̀ràn kíran mo wá sórí ilẹ̀, mo wá pariwo ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ Haúsá ni. Àmọ́ wá rógun, àmọ́ wá ṣe nǹkan o. Àbí wàhálà wọlé wà làwa kóra wá sílẹ̀ Yorùbá yìí? Àwọn àdàbà kú háhẹ̀ ní Nàìjíríà, ká kúkú pin kí ẹ lò bá dá dúró. Ẹ̀ka wa mọ ká mọ àwọn tó jọ mọ́kọ àtàwọn tó jọ máa lè, ká mọ àwọn tó jọ mọ́kọ àtàwọn tó jọ máa lè. Ìwọ mo á impose sàríà lọ nílẹ̀ Yorùbá, ẹ ní ṣe oríire.
Ọlọ́run sì ní fún yín sí gbogbo ẹ tó bá tún ronú ẹ̀ lọ́kàn, ilẹ̀ Yorùbá gbé wọn mì. Àlùbáríkà gbogbo àwọn ẹni Ọlọ́run. Ah ẹ wàhálà ń bọ̀ díẹ̀díẹ̀, ẹ wàhálà ń rúgbó bọ̀. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì bẹ̀rẹ̀ sí ní arrest gbogbo àwọn tí ń dalẹ̀ Yorùbá láàmú. Ọlọ́run bá mọ̀ gbogbo ẹ̀pọ̀n ti àárẹ̀, gbogbo àwọn tí wọ́n ti ẹ̀ gbèrò sàríà lọ yẹn ní abẹ́ law tó guide gbogbo àlẹ́ Yorùbá tí wọ́n ti kó wọn tì mọ́lé, irú wo ní bọ́ọ̀tà mọ́ sọ̀rọ̀ tó wá tó wá ń ṣépè.
Ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́rọ̀ tí alàgbà yẹn sọ, ṣùgbọ́n bàbá tó sọ̀rọ̀ tán yìí, wọ́n ó ní àwọn point bíi méjì kan tí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Bàbá yẹn pèdè kan, àwọn èdè tí wọ́n dẹ̀ pè nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn rè, wọ́n pèdè kan wípé ẹ̀yin tẹ́ ẹ ti lọ gbowó lọ́wọ́ Iran yìí. Now, ẹ tẹ́ ẹ bá wo máa tó péré ní Mùfútì bó ṣe ń sọ̀rọ̀, ẹ máa mọ̀ pé èrò mi ẹ̀ tó ń jó lórí omi, onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀ odò tí ń kan kọ̀ǹgọ́ sí ìlú. Ẹ rí wípé ńgbà tọ́rọ̀ ti Ògbómọ̀ṣọ́ náà ṣẹlẹ̀ ńgbà yẹn, àwọn náà ń rúná sí bí kí gbogbo bẹ̀yẹn ṣáà dàrú. Ó tún yá, wọ́n tún gbé lọ sọ́yọ́. Ẹgẹ́t ẹ ò bó ṣe lérí fa tí ń ṣépè sáwọn ẹni Ọlọ́run náà rí bí kó sáà dàrú, kán da gbogbo ẹ̀ jẹ́, kán bá gbogbo ẹ̀ jẹ́. Báwo lèèyàn kan ó ṣe jí láàárọ̀ tí ó kàn jí, tí ó kàn á kàn bọ́ síta, àwọn fẹ́ ṣe sẹ̀ríà lọ? Ìwọ tó bá fẹ́ ṣe sẹ̀ríà lọ, ẹgbọ́n báyẹn tó pè nìkan, ó láwọn tí wọ́n ń lo sàríà ní Kánò, tí wọ́n ń lò ní Sàǹfàrà, àwọn ni wọ́n fòfin sàríà mú. Ó láwọn ọmọ tálíkà, àwọn ni wọ́n ń fìyà sàríà jẹ. Àwọn ọmọ olówó wọn, àwọn ń fẹ́ láwọn ń gbádùn tiwọn. Máa yìí ti wá gbàgbé pélé Yorùbá ni wọ́n ń pè bí. Ìwọ tó bá mọ̀ kó fẹ́ lo sàríà, ẹ gba náà ti lọ Sàǹfàrà, wàá kàn tí ní òkàn tí ẹ̀dùn wàá ráyè lo sàríà ń bẹ̀ dáadáa. Ó bá sì mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ò tẹ́ Ọlọ́run, o lè gba Sáúdí lọ, kó lọ́ mọ́ lo sàríà. Ilẹ̀ Yorùbá níbí. Now, àwọn àgbààgbà náà tún wá jókòó lánàá nílùú Ìbàdàn. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé irú àwọn ṣẹ́rí kí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kó tó lè nítumọ̀, irú máà tó sọ̀rọ̀ tó ń ṣépè, tó ń ṣe tátátá yìí, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ gbérú wọn ná, ká lọ fi wọ́n sí irú àwọn tó yẹ kán gbére, ká lọ jù wọ́n síbì kan. Kì í ṣe irú àwọn Alhaji Oríyọmí Hamzat. Bẹ́ẹ̀ ni, kì í ṣe irú àwọn Alhaji Oríyọmí Hamzat tí ń wá bí ó ṣe dá fọ́mọ mẹ̀kúnnù, kì í ṣe olórí Naomi. Irú àwọn eléyìí ló fẹ́ bàlú jẹ́. Irú àwọn eléyìí kò nídìí kan kó wọn lọ kóòtù. Ọ̀rọ̀ ẹnu wọn gan ti ṣe kí ni, ó ti fi wọ́n sínú wàhálà. Tó rẹ́ẹ̀rí pẹ̀lú àwọn eléyìí, wọ́n ṣàfẹ́ dàlúrú, wọ́n fẹ́ bàlú jẹ́. Ní táwọn wà áfítà nìyẹn náà. Ṣùgbọ́n àwọn àgbààgbà àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni o, àtàwọn oníṣẹ̀ṣe ni o, àtàwọn mùsùlùmí ni o, àwọn náà kóra wọn jọ nílùú Ìbàdàn lánàá. Wọ́n ṣèpàdé. Oríṣiríṣi àwọn àfáà jìnkànjìnkàn wọ́n ń bẹ ń bẹ, àwọn pásítọ̀, àwọn onífá, olórí ẹlẹ́sìn, gbogbo wọn ni wọ́n kún bẹ̀ lánàá. Ẹ kàn jẹ́ play díẹ̀ fẹ́yìn èèyàn nínú kinní yẹn, kó mọ́dà pé bóyá tá à ń sọ àròsọ ni, ṣùgbọ́n kí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kó tó lè wúlò, irú àwọn tó ń sọ yẹn gbọ́dọ̀ Ẹ wo fọ́nrán yẹn díẹ̀.
Tasẹ̀ àgẹ̀rẹ̀ sí ìran rẹ̀. Ká máa mú kúrò nínú crusade, nínú evangelism wa.
Ìlú Ìbàdàn lẹ́ wò yìí.
Léyìí yóò túbọ̀ ràn wá lọ́wọ́, kò ní jẹ́ kí.
Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn ní sọ̀rọ̀.
Èmi ní bẹ́ẹ̀ mi ṣe wà, mo ní ọ̀rẹ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi kan, òun ni editor Guardian, Ògúnṣọlá. Bàbá ẹ̀ kú ní ìlú Ìbàdàn.
Now, ká má gbára wa lákòókò. Tí wọ́n ń discuss ń bẹ̀ yẹn, òun ni bílẹ̀ Yorùbá yóò ṣe dáa, torí wọ́n ti rí pé bí àwọn ọmọ àlè ti ń pọ̀ nílẹ̀ Yorùbá ń sìn. Mo ṣètò kan ní bí ọ̀sẹ̀ tó kọjá kọ́ nìyẹn pé n tá a mọ̀ wọ́n mọ́, tá a mọ̀ àwa ọmọ Yorùbá mọ́ nígbà yẹn ni pé a mọ̀ra wa pé èmi ni mùsùlùmí, ìwọ ẹlẹ́sìn àbáláyé ni ọ́, àbí ìwọ Kìrìsìtẹ́nì, gbogbo wa jọ ń ṣe papọ̀ ni. Irú ọdún Christmas tá a ṣe kọjá yìí, bí gbogbo ó ṣe kóra, àtọmọ ẹlẹ́sẹ̀ṣe àti ọmọ mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, bá ṣe kóra wọpọ̀ rí, táwọn yajú lé ẹnì kọ̀ọ̀kan káàkiri, táwọn jẹun ọdún kiri. Bá ṣe ń jẹun ọdún láwọn gbowó ọdún náà mọ̀ fún wa lówó. Bá bí gbogbo wa ṣe gbé dàgbà pọ̀ nìyẹn nínú ìfẹ́ àti ṣọ̀kan. Ṣùgbọ́n gbàrà táwọn ọmọ arúgbó, àwọn ọmọ burúkú yìí dé, náà fẹ́ da gbogbo èrò. Ìdílé wo lẹ́ẹ̀dí nílẹ̀ Yorùbá tẹ́ẹ̀ ní rí Kìrìsìtẹ́nì, tẹ́ẹ̀ ní rí mùsùlùmí, tẹ́ẹ̀ sì ní ráwọn ẹlẹ́sìn àbáláyé? Gbogbo wa jọ wà pọ̀ ní. Àwa Yorùbá ò ń jàjà ẹ̀sìn. Ìgbàgbọ́ wa ni pé ṣe tiẹ̀ kí n ṣe tèmi, bá àdíra wa lọ́wọ́.
Ọ̀nà tó bá mọ̀ tó lè fi pe Ọlọ́run pé, ọ̀nà tẹ́mi náà bá mọ̀ tí mo lè fi pe Ọlọ́run mi kí n pé kó fàjà náà, kó ní kálukú ṣe tiẹ̀. Báwo kàn lẹ́yìn kó kàn ṣe jí ẹ fẹ́ gbé sàríà wá fún? Kí ló kàn wá pẹ̀lú sàríà? Ìlú tó bá ti jẹ́ pé pure Muslim ni wọ́n náà ń ṣe mẹ́, ṣé sàríà ni wọ́n ń lò mẹ́, you can go there, kẹ́ lọ ṣe sẹ̀ríà yín mẹ́, kò sẹ́ni tí ó mú yín. Inú mi dùn sáwọn ìgbésẹ̀ táwọn bàbá bàbá yìí tí wọ́n gbé láti lè jẹ́ kí gbogbo nǹkan, kí ilẹ̀ Yorùbá ọmọ dàrú. Kò sì lè dàrú. Gbogbo ẹni tó bá lóun ó dalẹ̀ Yorùbá rú, láṣẹ Èdùmàrè, àá fi wọ́n ṣàtẹ̀gùn ní. Bẹ́ẹ̀ ni àwọn láì ṣàtẹ̀gùn tí orílẹ̀-èdè Yorùbá fi dúró lágbára Ọlọ́run. Now, èmi nìkan mo ti ń sọ̀rọ̀ báyìí látòní. A bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa látòrí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, wípé ròyìn táwọn kan ń gbé jáde kiri pé wọ́n ti fi Alhaji Oríyọmí lẹ̀, pé irọ́ ni o, pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Mo sì fi àwọn fọ́nrán kan hàn yín. Bákan náà, àtẹ̀jáde tí iléeṣẹ́ wọn tí wọ́n fi síta, tí wọ́n fi sọ pé ìròyìn tó ń jáde yẹn pé kò rí bẹ́ẹ̀, òun náà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé irọ́ ni, wọ́n tí ì fi wọ́n lẹ̀. Alhaji Oríyọmí, Queen Naomi, Principal Islamic High School, gbogbo wọn sì ní ìdí àdúrà torí wọ́n sì wà lákàtà ìjọba. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn kí Ọlọ́run Ọba kó ṣe kéde, kó kó nínú oore wọn, kó kó wọn yọ. Pẹ̀lú gbogbo bí gbogbo ọ̀rọ̀ ṣe ń lọ yìí, mo dẹ̀ tún wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Alhaja Kaula tí wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀, wípé àwọn ti bá Alhaji Oríyọmí Hamzat, àwọn ti bá wọn sọ̀rọ̀ pé ṣé wọ́n tún bújọba àbó ò ní bújọba mọ́, wípé Alhaji sẹ̀ ti ṣèlérí pé bújọba kẹ̀, òun ò bújọba mọ́, òun ò ní bújọba mọ́ láyé láyé. Ní tíjọba bá ti ń fẹ́ làwọn fẹ́ bájọba fẹ́. Gbogbo ẹ̀ láti sọ̀rọ̀ lé. Èmi wá béèrè ìbéèrè kan: ṣé ìgbà kan wà tí Alhaji Oríyọmí fi ń takò ìjọba tí wọ́n ń bújọba ni? Ọ̀rọ̀ wípé wọ́n tí àwọn èèyàn pàṣẹ tí wọ́n á di pé ọ̀rọ̀ pé à ń bújọba, mi ò ní bújọba mọ́ ẹgẹ́ torí ẹ̀ ló jẹ́ ń sọ nígbà tí mo bẹ̀rẹ̀ tó pé nǹkan kan wà lábẹ́nú tí ò tí ì yé public. Ṣùgbọ́n bó ló ṣe rí lọ́dọ̀ ti yín, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ dá sétò, ó yá, ẹ jẹ́ ń ṣí ojú òpó lẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀ tó kù tí mo ní. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá, ẹ lórí ọ̀fẹ́ láti máa pè wá láti jẹ́ kí a mọ èrò ọkàn ti yín lórí bí gbogbo nǹkan bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat tí wọ́n wà ní àkàtà ìjọba látàrí wípé àsóore. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lórí ètò lórí tẹ́ ń wò wá, àtẹ̀yin tẹ́ tó tún ètò yìí wò, àtẹ̀yin tẹ́ kàn tí ẹ̀ sí ní ìgbà tẹ́ lè rí wa wò, lágbára Ọlọ́run, àní kó sí páńpẹ́ ọ̀tá. Ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ráwọn kan tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń bú Alhaji Oríyọmí Hamzat, wọ́n á rí pé avenue ti dé fáwọn láti máa sọ̀rọ̀. Àwa rí oníkálukú wa ń sàǹsọ̀sọkúsọ. Ó mọ̀ ga o, ó mọ̀ ga o. Ìròyìn tó jáde lọ́sàn-án òní pé wọ́n ti fàlájì Oríyọmí lẹ̀, irọ́ ni, irọ́ ńlá ni, irọ́ tó jìnnà sóòótọ́. Bẹ́ẹ̀ náà bá fẹ́ pè báyìí, mo ti ṣí ojú òpó, mo ti ṣí ilẹ̀. Ó yá o, ẹ̀yin ẹ̀ tó bá fẹ́ pè, ó yá, ẹ máa pè báyìí, ojú òpó yẹn mo ti ṣí ilẹ̀. Kó tó di pé ìpè ó mọ̀ wọlé, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà lórí ètò. Àwọn èèyàn pọ̀ gan lórí ètò lónìí, àpọ̀ gan. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti share ètò yìí, ó yá, ẹ máa bá ń share ètò yìí. Bó kàn ti ẹ̀ dé èèyàn kan péré, ẹ share. A wà lórí Facebook náà, Àràbà TV ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn láti máa wò wá lórí Facebook, à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Àràbà TV ní capital letter la fi kọ gbogbo ẹ̀. Àràbà akọ́lọ́tọ̀ TV space space TV ó ní. Ẹ search ẹ̀ lórí Facebook, kẹ́ ẹ máa follow wa náà bẹ́ẹ̀. Ó yá, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, àwọn èèyàn ń bọ̀ bí o. Bọ́ládé Fọlọ́run sọ, mo rí yín, mo kí yín. David Deborah, mo kí ẹ̀yin náà o. Àwọn èèyàn pọ̀ bí. Oyin Adé Joshua, mo kí yín. Ọláìbí Muhammed, mo kí yín. Bákan náà, Mariam Onífádé, mo kí ẹ̀yin náà o. Dizzyman 123, mo kí yín ẹ o. Peace Adéníyì Adéníyì, mo kí yín. Bákan náà, Shakira, àwọn náà ń bẹ ń bí, àwọn náà ń bẹ ń bí. Solomon Ajadi, Solomon Ajadi ń bẹ ń bí. Bọ́sẹ̀ Ibrahim, Gbẹ̀ngà Kọ́ládé, Jùmọ̀kẹ́ Eunice Abọ́dúnrìn, mo kí ẹ̀yin náà. Dan Ibrahim, mo rí ẹ̀yin náà, mo kí yín o. Shakira, mo kí ẹ̀yin náà. Àwọn èèyàn sáà pọ̀ ń bì lónìí. Gbẹ̀ǹjọ Títílayọ̀, mo rí yín. Àwọn èèyàn pọ̀ ń bì. Àríkẹ́, Jùmọ̀kẹ́ Eunice, Mary Àlàmú, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ̀yin tẹ́ ẹ̀kan tí ẹ wà lábẹ́ aṣọ tẹ́ ẹ̀ comment tá àrò orúkọ yín, mo kí ẹ̀yin náà, mo kí ẹ̀yin náà, gbogbo yín pátápátá ni mo kí. Ó yá, ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, Lẹ́nu ìṣẹ́jú díẹ̀ tó kù tá a ní, ó yá o, ẹ mọ̀ pé o ẹ̀rọ tẹ́ pè wá sí òun náà lẹ́ ń wò yẹn o lójú amóhùnmáwòrán yín yẹn. Ẹ gbọ́, sẹ́yìn ti rí rí tẹ́lẹ̀ tàlájì Oríyọmí wá dúró tí wọ́n ń bú ìjọba pé mo ready, ìjọba lágbájá ó ṣe dáadáa, àbí kí àì ti gbọ́ rí? Àti pé ẹ yá rò ọ̀rọ̀ yẹn dáadáa, kí ló tún bá dé, kí ló tún débi wípé ṣọ́ọ̀bù ìjọba àbọ̀ ní bújọba mọ́? Ṣé ẹ̀yin náà rò ọ̀rọ̀ yẹn dáadáa? Kí la tún bá dé level yẹn? Kí la bá dé level pé ṣọ́ọ̀tún bújọba àbọ̀ ní bújọba mọ́? Gẹ́gẹ́ bí tó fa ọ̀rọ̀ tó fi di pé à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni wípé bí ìgbà tí wọ́n mọ̀ ń mọ̀ fẹ́ fìyà jẹ. Ìdí nìyẹn tẹ́mi fi sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀. Òkè, ìpè kan ti wọlé, ẹ jẹ́ kí n gbé ìpè wa. Hello, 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 hello ma. Yes ma, ẹ káàbọ̀ ma. Yes ma.
Ètò yín ní àṣálẹ́ yìí.
Ah, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Mo ń pè láti UK.
Ok.
Lórúkọ tí èèyàn. Ẹ ṣe gan lórí bí ẹ ṣe ń bá wa pé kí ń jẹ́ kí tẹ̀sí kí ètò àkójọ lórí ọ̀rọ̀ tó lọ.
Ẹ ṣeun ma.
Ẹ̀bẹ̀ tí a máa fẹ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà náà ní àwọn ìjọba Nàìjíríà náà ní kókó jọ. A fẹ́ kí àwọn èèyàn wa, Aláàjì, ìyá wa Princess, ìyá wa Queen Naomi àti principal, fẹ́ kí wọ́n sùn bẹ̀rẹ̀ di ọdún tuntun. Tó bá ló máa yá kíákíá fún ìjọba ìjọba wa ṣe fún yá kíákíá. Torí pé kò sẹ́ni tí kò lè ṣe àṣìṣe. Tábà ní àtúnjọ rẹ̀ kalẹ̀, àwọn oníṣègùn ń pè é, àwọn òbí tí wọ́n jọ ọmọ gangan lè bá dálé. Ṣùgbọ́n mi tó dá wọn lẹ́bi náà, orílẹ̀-èdè ló fà á. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀sì mi. So kóòtù máa wò wọ́n ṣe ní kíákíá kí wọ́n jẹ́ kí wọ́n ṣe ọdún tuntun, because àwọn fún àtúnṣe pé aláàtì máa ń fún lẹ́bùn nínú ọdún yìí. Wọ́n máa fún lẹ́bùn, wọ́n ó dànù wọn dùn àtàwọn ọ̀rọ̀ tó dànù tí wọ́n mú wọn nínú dùn. Níbi ìbá ṣẹlẹ̀ ń sìn ní àmọ́ àwọn tó kù tẹ padà láti wọ́n ti fi sórí rẹ̀ tí ọbẹ̀ tó ti ta fún wọn tó tún wọn owó pọ̀pọ̀pọ̀pọ̀ fún ẹran oríṣiríṣi nínú ilé wọn.
Bẹ́ẹ̀.
Kọ́ọ̀dọ̀ kan sọ tuntun Ọlọ́run tó bá wa fún kíkú àlùwọ̀ àwọn yìí níbi tó wà. Ẹ̀kejì, sẹ́rí títí àfáàmúta òfin tó ń ṣe tó sọ̀rọ̀ burúkú yẹn. Tẹ́ bá ti wú máa dáadáa sì mọ̀ pé ara àwọn ìran kan tí àwọn gàmbàrí àbáwọn Fúlàní kan ti fún ní oyún nígbà ayé ìjọ tí wọ́n tẹ̀ sí ìdí àwa báyìí. Ọmọ wọn tí ìlú kan bá ń tòrò.
Ó máa lé bẹ́ẹ̀ ní òtí ìdàgbà.
Èèyàn wá sí ọmọ ayé bẹ̀ ní òtí ìdàgbà. Bọ́ọ̀ máa ń ṣe gẹ́gẹ́ lẹ́yìn rẹ̀. So Ọlọ́run má jẹ̀ wọ́n á fún àwa Yorùbá, because Yorùbá yìí gbogbo àwọn èèyàn gbogbo àgbáyé, èdè wa ló kù jù ní gbogbo àgbáyé. Àgbàlá ní ọ̀wọ̀ fún àwọn àgbà, a ní ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo àgbáyé. Ó dàgbà ní pé gbogbo nǹkan tá a ní tó jẹ́ ìtura wa yẹn, ó dàgbà fún àwọn fẹ́ bàjẹ́, wọn ò lè bàjẹ́ kó o yóò wá wá ní àlọ́ àwọn ìrákì kan àti ọba kan náà, wọn lọ́wọ́ ọba kan náà mo ṣe ń gbọ́ oríṣiríṣi níwà wọn, ọba kan náà wà lẹ́yìn rẹ̀ bó ṣe tì ó dáná, ó dáná, ó jẹ́ kí àlàáfíà ọdún kó jọba. Ọdún rẹ̀ ṣe ó gbogbo pátápátá ṣe ọjọ́ bá wa mú àyè bá wa tì mọ́lé, torí gbà tí wọ́n bá ti tì mọ́lé tí àwọn yòókù tó fẹ́ dìde, wọ́n lè.
Àtọwọ́ ọmọ bọ́ sọ. Bẹ́ẹ̀.
Ọlọ́run kó gbà fún wa. Ẹ kú ètò ìgbà.
Ẹ ṣeun gan, ẹ ṣeun. Yes ma, ẹ ṣe, ẹ ṣe ma. Yes ma, yes ma. Ok, ìpè míì tó ti wà níbí, ẹ jẹ́ kí n gbé ìpè yẹn. Hello. Yes ma, ẹ ti wà lórí ètò.
Àràbà TV.
Bẹ́ẹ̀ ni, Àràbà TV ní sà.
A ti kú iṣẹ́ láti Belgium ló tún pè ní o.
Ah, ẹ káàbọ̀ sà.
Alàgbà ẹ̀dá Ibrahim ni.
Ok sà.
Ìyá ṣe Ọlọ́run á kó olórí Naomi àti bàbá
Oríyọmí Hamzat.
Oríyọmí, Ọlọ́run kó ọyọ lórí ọ̀rọ̀ yẹn.
Ṣùgbọ́n ọkùnrin tó kàn just feel nonsense, rubbish ni, attention seeker ní wọ́n yẹn lásán. Gbogbo rubbish tó ń sọ yẹn, tó ń sọ̀rọ̀, kò make sense. Bẹ́ẹ̀ àdúrà lára láti bọ́ máa gbà pé kọ́lọ́wọ́ bá ọkọ̀ àwọn governors àti, I mean, ọkọ̀ government, kọ́lọ́wọ́ bá ọkọ̀ sọ̀rọ̀, kọ́lọ́wọ́ kó sí wọn lọ́kàn láti lè fi àwọn méjèèjì rẹ̀, torí àwọn náà wọ́n fẹ́ ṣàánú ni, wọ́n fẹ́ ṣàánú fún àwọn èèyàn ni. So kọ́lọ́wọ́ kọ́ jọ, kọ́lọ́wọ́ bá kó sí ìjọba nínú.
Àmín.
Nǹkan tí mi lè sọ nípa ìlú sà.
All right, sir. Ẹ ṣeun gan, sir. Ẹ ṣeun, sir.
Ikú iṣẹ́.
Yes, sir. Okay, ìpè mí ètò ti wọlé o. Hello. Yes, ma, ẹ káàsán o. Okay, ẹ go ahead, ẹ ti wà lórí ètò.
Ẹ̀sà one of your man ní orí kàlájì orí ọdún kó fún ìjọba rí. Mi ò gbọ́ rí láti gbà tí mo ti ń tẹ̀lé láti Nàìjíríà tí mo sì ti dé Amẹ́ríkà nígbà. Mi ò gbọ́, ó kàn máa help àwọn èèyàn, ó dẹ̀ dá sí ọ̀rọ̀ tó bá tó wá pẹ̀lú ẹ̀. It's a peaceful man. Then second, on the that was tí Nàìjíríà ti di pé tá a bá rí òótọ́ ọ̀rọ̀ kí wọ́n má sọ mọ́ nìyẹn. Èyí tí wọ́n ti ṣe àwọn ní kàfá àpò tẹ́lifí tá a bá rí tójú òtítọ́ ọ̀rọ̀ a gbọ́dọ̀ sọ. Torí ìgbà tí wọ́n sọ ọ́ sì pé torí àwọn ọmọ kú náà, look at what is coming out, oríṣiríṣi ló wá ń jáde pé ó ń bú ìjọba, ó ṣe kìíní kan ṣe. That means they are not fighting for the àwọn afáìtì ọmọ wọn kú ọmọ wọn fight fún, they are fighting for their self. Wọ́n ṣàjọ kó bá wa fi wọ́n sílẹ̀ àti amadé àtàwọn afọwọ́kọ̀ òkúra àwọn náà bímọ o àti gbogbo ẹlẹ́kọ̀ọ́ náà láti ṣèdájọ́ kó bá wa fi wọ́n sílẹ̀ kó lọ sílé wọn láti lọ sọ láti àlàáfíà.
All right, ma.
Ẹ ṣe mọ̀ sá.
Yes, ma. Ẹ ṣeun, ma. Àmín ma. Àmín ma. Yes, ma. Ẹ jẹ́ kí n tún gbé.
Láti US.
Okay, ẹ ṣé ma, ẹ ṣé ma. Hello. Yes, sir. Ẹ ti wà lórí ètò báyìí. Yes, sir. Ẹ káàbọ̀, sir. Àlàáfíà ni, sir.
Ẹkúṣẹ́ takuntakun náà.
Yes, sir.
Àwọn náà bá yín lọ lórí YouTube ní a ti ń wọ̀ yìí.
Okay, sir.
Láti Dubai mo ti sọ̀rọ̀.
Okay.
Ibrahim ló kọ́ mi.
Okay. Ó yá, ẹ go ahead pẹ̀lú nǹkan tẹ́ fẹ́ contribute.
Mo join program mi ọ̀gbọ̀n gbogbo ọ̀gbọ́n títẹ̀ sọ̀rọ̀ nípa wa. Àdúrà tẹ́lẹ̀ kan gbà ní pé ẹ tí ò bá jẹ bí kò ní kú bì.
Bẹ́ẹ̀ni.
Fún Naomi àti Alhaji Oríyọmí, Ọlọ́run á kó wọn yọ.
Àmín, àmín.
Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Ṣé àwọn tó ṣoore, Ọlọ́run má jẹ́ ká ṣe oore ṣe, kò ń ṣe fault àwọn tó ṣoore. Fault gọ́ọ̀mẹ̀ntì.
Bẹ́ẹ̀ni.
Poverty ló pọ̀ jù ní nation ó ṣe lead àwọn èèyàn sí gbogbo situation yẹn. Tí ìlú bá dáa, tayọ̀kọ̀ tí ìlú bá dáa, táwọn èèyàn rí oúnjẹ, tí wọ́n rí oúnjẹ jẹ lásìkò tó yẹ kí wọ́n jẹ, tí wọ́n rí nǹkan ṣe lásìkò tó yẹ kí wọ́n rí ṣe. Ṣé gbogbo irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀? Irú nǹkan báyìí lè kọ́ ẹ kó máa ṣẹlẹ̀. Ìjọba gbọ́ngàn ló ń gbé problem yẹn lérí nítorí tó bá wa dé Nàìjíríà nìyẹn. Wọn ò ní sọ̀rọ̀ ní síbi tọ́rọ̀ lọ. Àwọn tó wá tó fẹ́ ẹ̀fọ́ àwọn tí ò ní. Kò tẹ́ ṣe rí nǹkan tẹ̀mí rí nínú kínní ni pé ṣe rí poverty, poverty, wọ́n kò ṣe kọ́ lórí eré wọ́n lọ́mọ jẹ́ àmọ́.
Àmín, àmín, àmín.
Kò sí nǹkan téèyàn lè ṣe. Tí ebi tí ó bá pààyàn, kò sí nǹkan téèyàn lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí àwọn tó lọ bẹ̀ yẹn, tó fẹ́ lọ tó ju ọmọ, tó bí ọmọ lọ síbẹ̀ yẹn, wọ́n ti ẹ̀rẹ́ lómi àkọ́jù nǹkan tí mo gbọ́, wọ́n lẹ́nu mi tó gbọ́, ó tún lọ pa ọmọ láti kó tó tún wá síbẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹnu tó kó ọmọ mẹ́sàn-án lọ, wọ́n léèyàn kan bẹ́nu wọn bí ọmọ 19 ló kó lọ.
Tí ò bá ṣe pé iṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni, ìṣẹ́.
Iṣẹ́ ni, kò sí nǹkan kan. Iṣẹ́ ni, kò sí nǹkan kan. Èmi ò blame àwọn. Mo sábà pé Ọlọ́run sí lẹ́yìn alábòsí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ṣe nǹkan yìí tó pé tinútinú lọ́ fi ṣe, Ọlọ́run tí mo sì yóò kó wọn yọ.
Àmín, àmín.
Àlàáfíà wọn ti lọ ní wọn tí wọn kò ní ṣe wọn tí ò ní ṣe.
Àmín, àmín.
Ó ti ìjọba gbogbo ló ní problem yẹn. Ìlú lè.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò sí Nàìjíríà. Àwọn táwọn àbá ní family bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń complain lójoojúmọ́. Wọ́n.
Complain lójoojúmọ́. Bàbá, ìgbà tí mo gbọ́ pé iye tó ń ta kó báyìí lélẹ̀ ìgbóyà ní ẹ̀.
Ah. Bó ṣe rí nìyẹn o, n kò ní value rárá.
Rárá, àwọn kékeré tí bóyá àti oṣù kò Nàìjíríà, bóyá bíi ₦10 lọ́ta, bóyá bíi 200 wọ́n tà ń sè.
Bó ṣe rí nìyẹn.
Ẹ wo gbogbo nǹkan yẹn, ẹ wo gbogbo nǹkan yẹn. Ṣé rí, mo dáhùn pé àdúrà tí mo gbà fún ọ ni pé tí Ọlọ́run tó tinútinú náà ṣe nǹkan yẹn, tí táwọn gbogbo ò ní kọ́ ọkọ wọn mú, Ọlọ́run á kó wọn yọ.
Àmín, àmín.
Ọlọ́run á kó wọn yọ. Ọ̀rọ̀ tó ti problem tèmi pẹ̀lú ìjọba, ìjọba gbogbo ló fa ogun ilé. Àwọn èèyàn ló jẹjẹ ìlú lé. Báwo làwọn èèyàn ṣe ń lọ kú síbi tó jẹ́ wà? Báwo làwọn èèyàn ṣe lọ kú síbi tó jẹ́ kó sáà ọ̀làdúrà mo ṣe fún wọn láti pàtó ti gbọ́ ẹ̀ pé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ṣe oore ṣe.
Àmín, àmín.
Torí Aláàjì Oríyọmí Hamzat ó ti ṣe bí ní ọjọ́ ti pẹ́.
Bẹ́ẹ̀ ni, tá a mọ́mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ó ti ṣe àdẹ̀gbọ́n kankan tó ṣẹlẹ̀ bí nǹkan bẹ́ẹ̀ rí. Ọ̀ gbogbo nǹkan ó yí Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Tó pamọ́ gbangba ní lójú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Sáwọn pé Ọlọ́run á fún wọn yọ.
Àmín.
Ẹnì ní pé kí ni àfọ àtẹ̀tún play yìí? Ẹ̀ mọ́tí àbíkí ló ń pè mo tún wò ó bí sẹ́ẹ̀tì mo wò lórí prógámù.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí, Muslim lèmi o. Ọmọ notice pé ẹ̀sìn wọ́n fẹ́ fi gba tradition wa jẹ́ ilẹ̀ Yorùbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Mo sọ fún yín, àwọn ìlú tí mo wà yìí, bí àwọn ará Nàìjíríà tó jẹ́ Muslim wọ́n ṣe gbé ẹ̀sìn yẹn lórí bọ́n ṣe ń ṣe, àwọn tó ní ẹ̀sìn gangan tó ń wẹ́sìn wá, wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ o. Ìwà kan báwọn ṣe lọ gbẹ ẹ̀sìn alágídí tí wọ́n.
Ó lágbára.
Bá tradition wa jẹ́ tó lẹ̀ kó bá tó kó bá wa Nàìjíríà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó kó bá wa Nàìjíríà nìyẹn. Wọn ò kọ́ wọn á lọ máa mú ẹ̀sìn kọ́ ẹ̀ àbá kan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan. Mo lè wò pé wọ́n fẹ́ máa play máa gbà ṣé ìṣèwádìí ọmọ mùsùlùmí yìí bí wọ́n máa play bó ṣe jẹ́ mùsùlùmí. Ìgbàgbọ́ tèmi nínú nǹkan tí mo believe, mo ṣàbá mi ò ní sọ̀rọ̀ tí ò ṣe fi tọ́ àwọn ẹ̀sìn àwọn dáàbì láti mi náà ṣe bẹ́ẹ̀ náà. Ó ti yé, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ kí ẹ̀ wá wá wọ́n fẹ́ máa fọ́ ọ̀sọ̀ sàríà náà sílẹ̀ Yorùbá.
Àbí?
Ṣáwa náà sì Àti nọ́ọ̀sì gbogbo ọjọ́ èyí tí Nàìjíríà kan ṣe tó jẹ́ constitution Nàìjíríà àti màmá tó mú àwọn mẹ̀kúnnù lòún kò mọ́ lówó.
Àbí? Kò mọ́ lówó, bẹ́ẹ̀ ni.
Olówó tó ti máa wọ́n mọ́ máa ṣe yanjú ẹ̀ láàrin ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
Gbogbo nǹkan yẹn àwọn òfẹ́ gbogbo nǹkan yẹn àwọn òfẹ́ nílẹ̀ Yorùbá, àfẹ́ nílẹ̀ Yorùbá, àfẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn jẹ́ ó jẹ́ problem kan gbòógì tó ń dá àkọọ́lẹ̀ Nàìjíríà. Kó kálukú ṣe tiẹ̀. Quran, àyà Quran náà sọ kò tán mọ̀ túmọ̀ ẹ̀ tí wọ́n kàn pé Quran wọn ò mọ̀ túmọ̀ ẹ̀ ní. Sùlọ́ọ̀tì láfi rún ó ní ṣe ẹ̀sìn tiẹ̀ tiẹ̀ ní ẹ̀sìn tèmi tèmi ní ṣe tiẹ̀ kébì náà ṣe tèmi tí ò ní dààmú.
Àbí?
Ẹsẹ̀ ẹ má wàá fi ẹ̀sìn kan gba, ẹ má wàá fi gba tradition àwa jẹ́ nílẹ̀ Yorùbá.
Torí identity tiwa nìyẹn.
Nílẹ̀ Yorùbá, identity tiwa nìyẹn. Kẹ́kọ̀ọ́ wọn máa fi ẹ̀sìn kan bàjẹ́. Àwọn kọ́ la ní àwọn kan padà sí wa, wọn ṣe Muslim, wọn ṣe Christian. Nítorí gbójúmọ̀ gbà yẹn lọ ṣe. Wọ́n má fi ẹ̀sìn kan fọ́ọ̀tà àwọn kan àti wọ́n má fi ẹ̀sìn kan bá ẹ̀sìn ó wà nígbà tó kó bá Nàìjíríà ní ọ̀tí dẹ̀. Ọlọ́run ọ̀ṣà kùnú elétò lọ́mọ Ọlọ́run dáadáa ní kó ṣe kó sábà tó lù wá ṣe.
Àmín.
Wọ́n á tó lù wá ṣe.
Àmín. Ẹ ṣé gan.
Wọ́n lọ máa Fọ́ọ̀tì tàyà lọ fún constitution Nàìjíríà kan ṣe up to now. Kò mú olówó, àwọn mẹ̀kúnnù náà lọ́wọ́ gbẹ́ tí wọ́n fi àjẹ bí mẹ̀kúnnù jáde, ẹ̀sìn wọn padà gbé fún gbólówó jẹ̀bi, ààrẹ wọn padà gbé fún. Wọ́n tún wá fẹ́ lọ mú sàríà lọ kan dé, wọ́n á lọ́mọ olówó kan ṣe kan àbábẹ́ lówó sàríà lè mú, wọ́n á lọ pamọ́ síbì kan. Ọmọ mẹ̀kúnnù ni àwọn wọn sáré kó síta, wọn á gún wọn lọ́wọ́, wọn á gé wọn lọ́wọ́ dànù. Gbogbo nǹkan yà wò fẹ́lẹ̀ Yorùbá o.
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre, ẹ ṣé
Ẹ̀kọ́ ètò.
Ẹ ṣé sà.
Ọpọlọ náà á gbà fún wa sà.
Àmín sà, ẹ ṣeun gan. Yes sir, yes sir. Ẹ túbọ̀ tí alágbà yẹn sọ. Wọ́n láwọn tó lẹ̀sìn gan bí táwọn wà, wọ́n ní Dubai àbígbóná làwọn wà, UAE làwọn wà. Báwọn tó lẹ̀sìn gan o, wọn gbẹ́sìn kárí bíi ti Nàìjíríà ló sú àwọn, pé wọ́n wá mú gbogbo ẹ̀ kankankankankankan, pé identity tiwa àwọn ò ní gbà, a ní gbà kẹ́nikẹ́ni kó ṣe kíni kó bá wa bàjẹ́. Ó ṣe rí lọ́dọ̀ tiwọn kó làwọn sọ yẹn. Ẹ̀yin tẹ́ bá sì tó fẹ́ pè, ayò ní bí ìṣẹ́jú bíi mélòó kan sí i. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, àkókò wà láti pè báyìí. Ètò wa ń tà sí ń sọ̀rọ̀ lé lórí náà ni ọ̀rọ̀ tó ń lọ. Hello, hello, ṣé ẹ̀ ń gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́? Hello. Dáì pé ìpè yẹn rí bákan. Tí ẹ bá sì lórí ọ̀fẹ́, ẹ lè pè wá padà, ẹ pè wá padà. Náà ó tà ń sọ̀rọ̀ lórí òun náà ní ọ̀rọ̀ tí ó ń lọ báyìí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Alhaji Dr. Oríyọmí Hamzat, olórí Naomi Sílẹ̀kùnọlá àti principal Islamic High School nílùú Ìbàdàn, lórí ìṣẹ̀lẹ̀ pé àtẹnipa tó ṣẹlẹ̀. Òun náà la ní kásáré fún ẹ̀yin èèyàn ní update ibi tí ọ̀rọ̀ dé dúró, torí oríṣiríṣi rumour làwọn èèyàn ti ń gbé kiri pé àwọn ti fi Alhaji Oríyọmí Hamzat lẹ̀ o, wọ́n ti fi Queen Naomi lẹ̀ o, principal náà wọ́n ti fi lẹ̀ o. Mo ti fi oríṣiríṣi nǹkan yìí, ọ̀rọ̀ tí Alhaja Kaula tó sọ nígbà tó lọ bá àwọn Alhaji ní Agodi, àti ọ̀rọ̀ tí iléeṣẹ́ Àgídìgbò náà káwọn náà fi síta wípé káwọn èèyàn kí wọ́n mọ̀ dáhùn lóò pé irọ́ ni gbogbo tí wọ́n gbé ta. Hello.
Yà, olóòtú.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Yà, mo kí ó kójọ́ mẹ́ta o.
Àbí ọjọ́ kan pẹ̀lú sir.
Prophet Ayọ̀ ló pè yìí láti Belgium.
Ah, ẹ káàbọ̀ sir, ẹ ra sir.
But it has been a very long time.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
But a jẹ́ ká fi ọ̀pọ̀ kan Ọlọ́run fún gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Mo kàn máa sáré ya lọ ní ṣókí nínú ìrìn àjò tẹwà.
Ok, ó yá.
Ẹ jẹ́ nínú ìrìn àjò yìí, ohun méjì péré ni máa ṣẹ́rí. One, ọ̀rọ̀ ti because mi ò tètè bá program yẹn níbi tí mo ti bá ìránṣẹ́ tó sọ̀rọ̀ gbẹ̀gì nísìn ni mo ti bá mo sọ mo bíbí pẹ̀lú ọmọ mọ́. But inú mi dùn, ó tilẹ̀ jẹ́ pé mo láti come along láti àìmọye ọdún nísìn lẹ́yìn ìgbà tí gbogbo ètò Yorùbá Nation whatever láti ra títí ẹgbẹ́ kan. So I'm not, but mo máa ń wo program yìí, but I don't, mi ò kí ń sọ̀rọ̀. I don't ẹ̀ka nǹkan táyè bá yọ fún mi máa wò, but ẹ jẹ́ ká sáré àgbo straight. Ṣẹ́rí, let me tell you one thing. Ṣẹ́rí ọ̀rọ̀ ibi tí Nàìjíríà dúró sí, nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣẹ́rí àwọn òṣèlú èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ló pọ̀ jù nínú ìrìn àjò yìí, nítorí pé wọ́n ti rí àwọn èèyàn tán. Àìmáàrí kan ṣe kan nínú ìrìn àjò wọn, wọ́n wá ń fi orí àpò méjì mú mi ní koto. Àwọn ló ń rán àwọn wọ̀nyí ní iṣẹ́ láti máa fi da ìlú rú, tó dà kẹ́lẹ̀ fojú sí area yìí, tó dà kẹ́ má lè fojú sí iṣẹ́ tí wọn ò lè ṣe lórílẹ̀‐èdè láti tún orílẹ̀‐èdè ṣe. Wọ́n ń jà ìbá ìrìn àjò wípé àwọn ò rí orílẹ̀-èdè, wọn ò rí túnṣe, tó wọ́n wá ń lo àwọn èèyàn àti tool, tó àwọn wọ̀nyí ni wọ́n ń lò bí irin iṣẹ́. Àwọn tí wọ́n ń lò bí irin iṣẹ́ nìyẹn, tó dá láti máa fi máa da ìlú rú, àti wípé láti má jẹ́ kí àwọn èèyàn gbọ́ sí ara wọn. Ìkejì wa ni wípé nígbà tẹ́ bá ń fèsì àwọn wọ̀nyí, tẹ́jọ́ ń fèsì ara yín, ẹ ò ní lè fèsì ọ̀wọ́n láti lè jẹ́ kí pé àwẹ̀ ẹ̀ fúnnu ṣe ìdìbò. Ìlú kan ò tòrò náà. Ṣé tí ìlú bá tòrò, ṣé aya ọba á wá kó gbogbo èrò tó tó yẹ pé kán wá jẹun? Olóòtú.
Hello.
Olóòtú.
Yes, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Tí ìlú bá tòrò, ṣé Máa ní ìdí fún àwọn èèyàn kọ̀ọ̀kan sọ pé àwọn fẹ́ porú àwọn ètò tó yẹn pé ẹ máa bọ̀ kẹ́ wá jẹun.
Òun náà là ń sọ, ebi ti fẹ́ pa àwọn èèyàn kú làwọn èèyàn ṣe rò pé.
Ìlú tó ṣòro ní.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọn ò tètè rí nǹkan kan sí, tọ́wọ́n rí nǹkan kan ṣe lórí ìlú, àwọn gangan ni wọ́n ń lò àwọn wọ̀nyí. Wọ́n ń lò wọ́n ní, wọ́n ń lò wọ́n ní. Wọ́n ń gbé owó fún wọn ni, wọ́n ń lò wọ́n ní. Wọ́n ń lò wọ́n ní. Ṣáà èyí tó tiẹ̀ dùn mí jù, mo gbìyànjú léde láti wá nọ́mbà ìránṣẹ́ kan, Prophet Tibetan, because èmi náà ti wà nínú Cele láì mọ iye ọdún tí mo lè kúrò nínú Cele. Àwọn ọ̀rọ̀ tí prophet yẹn sọ, ó jẹ́ ohun tó jẹ́ ohun ìríra, ohun ìbànújẹ́ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ ní ìtumọ̀ rárá rárá. Òun ni ọ̀rọ̀ tó sọ síta lórí ọ̀rọ̀ Queen Naomi àti Oríyọmí Hamzat. Àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ jẹ́ kó máa jáde láti ẹnu ìránṣẹ́ tí kò tí ẹ̀yàn ò tiẹ̀ ní láti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní kéèyàn tó lè mọ sí pé kéèyàn tó mọ ọ̀tún àti òsì, àwọn ọ̀rọ̀ burúkú ló jáde lẹ́nu wọn sí irú àwọn ọ̀rọ̀ ìwọ̀nyí tó ṣẹlẹ̀ níbi nǹkan tí níbi tí ìlú yẹn ń sọ lọ́wọ́lọ́wọ́. Ìlú yẹn ò rójúmọ́ náà. Ìlú yẹn ó ti dàrú pátápátá náà. Ẹ wo nǹkan tí Kẹ́mi sọ ní London, Kẹ́mi bá tún ẹ wo nǹkan tó sọ náà. Ọ̀rọ̀ lọ́kọ̀, ọ̀rọ̀ kékeré lọ́kàn ọ̀rá sọ náà, ó kàn ọ̀rá yín ọ̀rọ̀ yẹn ní wípé ọmọ Yorùbá ni mí o. Kò tí ì sọ̀rọ̀ kan, ó kàn yín ọ̀rọ̀ kan ní pé ọmọ Yorùbá ni mí o. Tó wá sọ̀rọ̀ kan kọ́, ọ̀rọ̀ kékeré lọ́kàn ọ̀rá sọ pé ọmọ Yorùbá ni mí. Akèrègbè ló máa tú èmi tá a máa fòkùn sí fún Tinubu. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Are you getting me, sir?
Wọ́n wà pẹ̀lú yín.
Ẹ jẹ́ ká bọ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe sùúrù. Kẹrí akèrègbè ló máa tú èmi tá a máa fòkùn sí. Àwa ní ìgbàgbọ́ nítorí pé Olúwa fẹ́ láàyè. Kẹrí gbogbo olúkálukú àti ẹ̀yin àti gbogbo wa ti gbìyànjú nínú ìrìn àjò tó jẹ́ ká rìn. Bọ̀bọ̀ nítorí pé Ọlọ́run kò fẹ́ kéèyàn kankan gba ògo òun, kò sí èèyàn kankan tó máa gba ògo Ọlọ́run. Ìrìn àjò tí Ọlọ́run fẹ́ mú wa rìn, a máa rìn pẹ̀lú ayọ̀ ni. Àwọn fúnra wọn ló máa mú wa débẹ̀. Ṣẹ́tí?
Mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín.
Àwọn fúnra wọn ló máa mú wa débẹ̀. So ẹ a ò ní ìjà tí máa pa mí, ò ní ìjà tí máa báyà máa lọ sórí YouTube. Ẹ wá wò mí, mo fẹ́ mi náà fẹ́ sáré yà sọ̀rọ̀. I don't do it. Mi ò kí, I don't do that. Mi ò kí ń ṣòro àwọn ìrìn àjò bẹ́ẹ̀ yẹn. I don't do it. Mi kì í polongo. I don't do that. Mi kì í polongo. Ọjọ́ ìdíbò Alhaji Pasuma ní 2002, nígbà tó máa mú wá bá mi ní iwájú mi ní Belgium tí mo gbàdúrà fún mi, ò lọ sórí íńtánẹ́ẹ̀tì ní pé ń gbọ́ Pasuma tó rántí mi, ẹni tó kọ́kọ́ fún mi fún ẹnu ní ìlú òyìnbó pé gbà àgbàdúrà fún mi ó yà mú. In the kingdom of Belgium, ever I said it live. Mi ò, I don't, mi ò na ká lọ sórí íńtánẹ́ẹ̀tì. I don't do all those things. Prophet Ayo in Belgium. I'm still here up to date.
All right, sir.
Àwọn kọ́kọ́ máa polongo káàkiri, no, I don't do that. So olóòtú, I'm happy with you. Ẹ tẹ̀lé ìrìn àjò tó dára. So gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn, kì í ṣàwọn ló ń ṣe, àwọn politician ló ń tì wọ́n, ló ń fún wọn ní, wọ́n fi ń da ìfáìtì àìmáàrí nǹkan tó dára ṣe lórílẹ̀‐èdè, wọ́n fi ń da ìfáìtì àwọn èèyàn ni, so that kẹ́ má lè rí ọ̀rọ̀ tó òtítọ́ àti òdodo sọ sí wọn pé nǹkan tẹ̀ ń ṣeré kò dára. Nígbà tí ìlú òtòrò, èèyàn mélòó ló ń rìn lọ́wọ́lọ́wọ́ nígbà tí wákàtí? Èèyàn mélòó, ẹ̀ tiẹ̀ sọ pé èèyàn mélòó ló ń rìn lọ́wọ́lọ́wọ́ nínú ọdún yìí? Èèyàn mélòó ló lè bóòtù pé òun lè lọ sí ṣọ́ọ̀bù lọ rajà láì jẹ́ kó fi kan mú kan? The country is totally finished. Its end is finished. So ọ̀rọ̀ òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, kì í ṣe wọ́n kàn fẹ́ wọ́n ìdí ẹ má jẹ́ ká sọ̀rọ̀ kan sá ìdí.
All right, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Yes sir.
A long time.
Yes sir, ẹ ṣé gan sir.
Long time.
Yes sir.
Mo fi orí ọ̀fẹ́ mo fi bá yín sọ̀rọ̀ ní.
Ẹ ṣé gan sir.
Àdúrà wa gbà.
Àmín sir.
Ilẹ̀ ìlérí, Olúwa mú wa débẹ̀.
Àmín sir.
So ọ̀rọ̀ mufti yẹn, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kò sí bí òṣèlú kan tí bá ní kí n máa sọ lórí ọ̀rọ̀ mufti.
Ẹ̀yin náà wọ ọ̀rọ̀ tó ṣe, ọ̀rọ̀ ọgbọ́n wà nínú ọ̀rọ̀ tó sọ ni.
Kò kàn tí ẹ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn òṣèlú ló ń tì wọ́n láti máa jẹ́ pé láti máa divert mind wa kúrò níbi tó yẹ kí ọ̀rọ̀ wà, pé ẹ ò rí ìlú tòrò. So wọ́n ń lò wọ́n for truth ni. Ẹ̀yin náà wò wọ́n dáadáa náà, wọ́n ń lò wọ́n fún irinṣẹ́ burúkú ni. Kì í ṣe pé wọ́n pẹ́ wọ́n lò wọn, kì í ṣe pé wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn mélòó wọn ló ń sọ̀rọ̀ Ọlọ́run? Wọ́n gbowó lọ fún wọn, ó yẹ ká bá a ṣe lè kẹsì dáyé sáyé tó dà kọ́ wá lè rí pé kò sí kankan tó lọ lórílẹ̀-èdè. That is the point. Àwọn tí kò lọ́mọdé àná náà, I've been there for the past 35 good years. So I understand politics and I mo dẹ̀ tún mọ̀ ọ̀rọ̀, mo dẹ̀ tún mọ ìrìn àjò Ọlọ́run. To God be the glory.
Ẹ ṣeun gan sir. Àmín sir, ẹ ṣé sir. Yes sir, yes sir. Ó dàbọ̀ sir. Ah, ìpè kan wọlé ń sìn lọ. Ok, hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ mà. Ṣé ń gbọ́ mi? Ẹ ti wà lórí ètò báyìí mà. Ẹ go ahead.
Ah, ok. Mo ń pè láti UK ni.
Ẹ go ahead ma.
Ọ̀rọ̀ mi ò pọ̀ rárá rárá. Ẹ bèrè question kan lẹ́ẹ̀kan, ẹ ní ǹjẹ́ ẹ ti gbọ́ pé Alhaji Oríyọmí bú ìjọba rí? Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń tẹ̀lé program Oríyọmí Hamzat. Mo dẹ̀ notice pé Oríyọmí Hamzat is a very intelligent man. Tó yẹ pé tó bá sọ̀rọ̀ báyìí, ó máa ń caution ẹnu ẹ̀ fún nǹkan kí nǹkan tó bá fẹ́ sọ. Mọ̀ṣẹ́rí àwọn èèyàn wa, wọ́n tún ti bẹ̀rẹ̀. Kẹrí woman Alájà Kaula, with all due respect to her, olóòtú. Wọ́n kàn fi iyọ̀ kún ni. Ẹ mo pè ó kúnlẹ̀. Ẹ wọ́n bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó máa bú ìjọba mọ́. Ifun tó bá ṣe jẹ́ pé conversation yẹn wáyé láàárín wọn, ṣó jẹ́ kó sọ yẹn ní public? Tẹ́lá wa Yorùbá, àwa la máa ń tu, àwa la máa ń rọ̀.
Ah, network yẹn ń ṣe bákan bákan. Hello, ṣe àṣìwà pẹ̀lú mi? Hello?
Hello, mo ń gbọ́ yín. Ṣé ẹ gbọ́ mi?
Yes, mo ti ń gbọ́ yín báyìí. Ẹ máa tẹ̀síwájú mà.
Tó yẹ ká focus lórí nǹkan tó rí ṣẹlẹ̀, ká sọ̀rọ̀ lórí event tó ṣẹlẹ̀.
Mo ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú mà.
Ní nǹkan tó ń sọ, ẹ wá ní kó kúnlẹ̀, mo ní kó dọ̀bálẹ̀, ó wá sọ pé òun ò ní bú ìjọba mọ́. Ṣé ìyẹn wà nínú ọ̀rọ̀ tí a ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí? Nǹkan tó bá ṣẹlẹ̀ behind closed doors, ọ̀rọ̀ yẹn lójú mi ti di pé wọ́n ti fẹ́ dà pàṣẹ sójú nǹkan mi nìyẹn. Kí ló dé táwa Yorùbá rí báyìí torí Ọlọ́run lórí ọ̀rọ̀ ẹnu? Ṣé wọ́n fẹ́ gba glory ni? Ẹ jọ̀ọ́, ẹ tó bá mọ owó yẹn kọ́ fi ní ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn. Gbogbo àdúrà tá à ń gbà ní pé kọ́nà bá wa fi Àlájì Oríyọmí Hamzat, kọ́nà bá wa tú wọn sílẹ̀ àti gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí tó bá pọ̀. Because aláàánú ìlú ni. Òun ló mọ̀ nǹkan tó ń ṣe fáwọn mẹ̀kúnnù. Àyísílẹ̀ má ní nǹkan mí ló dálẹ̀. Wọ́n wá appreciate woman Alájà Kaola yẹn lórí pé akitiyan pé wọ́n tiẹ̀ lọ wò wọ́n, wọ́n fún wọn ní access láti lọ wò wọ́n ní tó bá wà. Ṣùgbọ́n wọ́n mọ̀ nǹkan tó máa sọ ní public. Kọ́ má tó jẹ́ kí wọ́n tún máa pa ọkọ̀ ní sáwọn ìjọba lẹ́nu. Kò sẹ́ni tó wà mẹ́ṣọ̀ pé ó kú ìjọba bí kò pọ̀ ẹ̀wọ̀n tó tún gbé sí ìsìn. Ókè, ìgbà tó sọ fún wọn ní kú ìjọba mọ́ èsì ẹ̀ sí nípa ìjọba ti fi Oríyọmí Hamzat sílẹ̀. Ṣé ẹ̀yin jẹ́ òun ó ṣe é jẹ́ òun ẹ̀yìn débi tó ti sọ pé ṣé òun ṣe báyìí mọ́ lójú ta ní?
Ó ga.
Olóṣù ẹ̀wọ̀ ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, kọ́lọ́ bá wa tún Nàìjíríà ṣe ní wọ́n enjoy program tí mo lè appreciate yín.
Ẹ ṣeun gan ma, ẹ ṣeun gan ma. Thank you ma.
Gbàgbọ́ yín pé kẹfà.
Yes ma, yes ma. Ok, ìpè kan náà tún wọlé. Ẹ jẹ́ kí n sáré pè pè. Hello.
Hello.
Yes ma, ẹ ti wà lórí ètò.
Hello. Hello.
Hello ma, ẹ ti wà lórí ètò ma.
Ẹ kú ètò bàbá mi.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Àmín ma.
Hello.
Ẹ ló mò ń gbọ́ yẹn, go ahead, ma.
Yeah, lágbára lọ́wọ́, gẹ́gẹ́ bí orúkọ Hamzat Oríyọmí, Ọlọ́run adẹ́dàá lọ́jọ́ òní orí àpò Ọ̀yọ́.
Àmín.
Orí
Ẹ má gbọ́ra yín, ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín, ẹ wà lórí afẹ́fẹ́ pẹ̀lú mi.
Gẹ́gẹ́ bí madam tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan ní sọ̀rọ̀ tán, nípa tó ṣe kọ́ rìsíìtì àwọn tí wọ́n lọ rí àlọ́jì. Ok, ó yẹ kí wọ́n rìsíìtì àwọn tó máa lọ rí wọn. Ìkan tí woman yẹn jáde wá sọ is not is very very unfair. Very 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 unfair.
Hello, ma.
Ọwọ́ tẹ̀lé pé lóòótọ́ náà sọ bẹ́ẹ̀ ni, kò yẹ kó lè jáde wá sọ níta. Kò yẹ kó lè jáde wá sọ níta. Lágbára Ọlọ́run, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn agbára ìdá tàlàáfíà.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun ma.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ pẹ̀tọ́.
All right ma, ẹ ṣé ma, ẹ ṣé ma. Ok, àwọn èèyàn ń sọ èrò ọkàn wọn lórí ọ̀rọ̀ tí Alhaja Kaola táwọn sọ pé àwọn lọ síbẹ̀, àwọn lọ síbẹ̀ báyìí báyìí, káwọ̀ káyìí káwọ̀ òde. Ẹ̀yin náà láti gbọ́ táwọn èèyàn sọ. Gbogbo láríjà ń táwa ń gbìyànjú láti sọ mí lónìí lórí ọ̀rọ̀ Alhaji Hamzat ní wípé wọn ì tí ì fi wọ́n lẹ̀. Ẹ̀yin abiyamọ ayé lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. It needs our prayer. Ẹ má gbàgbé, orí àkéte àìsàn ní bàbá yẹn wà, ibẹ̀ ló gbà dé ilé ẹjọ́. From there ni wọ́n ní ká lọ detain wọn. Ẹ get ìrìn àjò yẹn lágbára, ṣùgbọ́n mo mọ̀, mo sì gba Ọlọ́run gbọ́. Ọlọ́run tí kì í tí ò sídìí àbòsí, tí kì í sì tì kà lẹ́yìn, lágbára Ọlọ́run yóò mú wọn jáde pẹ̀lú ayọ̀ àtàlàáfíà àtàlàáfíà tó péye. Lágbára Ọlọ́run, Ọlọ́run mú wọn jáde, Ọlọ́run mú wọn jáde, Ọlọ́run mú wọn jáde. Ẹ̀yin èèyàn wa, mo láàánú pẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti pẹ́, a ti lò ju one hour lọ. One hour ni a máa fi ń ṣe ètò yìí, ṣùgbọ́n torí ẹ̀yin àti ẹ̀ pé wà, a ti lò ju iye ìṣẹ́jú tó yẹ ká lò lọ. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ wá ń bí yìí láti bàtà ti bẹ̀rẹ̀, ẹ má gbàgbé láti bá wa share ètò yìí. Bí òkàn tí ẹ ju èèyàn kan péré, ẹ bá wa share ẹ̀ lọ. Gbogbo tí wọ́n ti parọ́ lọ dé, tí wọ́n ti gbérú bọ̀ dé, wọ́n ti fàlájì lẹ́rọ. Kódà àbúrò Queen Naomi náà ti sọ̀rọ̀ ń sìn. Mo ti rí update yẹn ń sìn, ibi tí àbúrò Queen Naomi tó náà ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí àwọn àgídìgbò táwọn náà fi síta òlélẹ̀ tí wọ́n sáìn, ẹ̀jẹ̀ sáré fìyẹn sí kí ẹ̀yìn yẹn kẹ́ rí. Ọmọdé àìpá àròsọ náà lá àròsọ náà sálàrà bá ń sọ. Èmi máa ń like whatever tí èèyàn bá fẹ́ ṣe, kéèyàn ó ní ẹ̀rí, so that ndéwájú ndẹjọ́, ẹ̀rí yẹn ni ó mọ sọ̀rọ̀ fún yàn. Ẹ̀rí rè àfihàn ẹ̀yìn èèyàn sìn tí iléeṣẹ́ Àgídìgbò officially tí wọ́n fi síta wípé àwọn tí wọ́n ń sọ kótókòtó káàkiri wọ́n ti fàlájì Oríyọmí, wọn tí ì fi wọ́n lẹ̀. Automatically, Alhaji still needs our prayer. Ẹ mọ̀ bá àgbàdua fún wọn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ sùn lálẹ́ yìí, tẹ́yìn wọlé yín lọ, ẹ rántí wọn pé Alhaji ò sínú ilé rẹ, orí ibùsùn wọlé tẹ́ fẹ́ lọ sùn. Ẹ̀ lágbára Ọlọ́run, àtàwa àtẹ̀yìn, ẹnìkankan ò ní bọ́ sí wàhálà ní gbogbo wa láṣẹ Èdùmàrè. Hello.
Hello, sáré bá o.
Yes sir. Yes, ẹ go ahead.
Okay.
Ẹ ti wà lórí ètò.
Tó ló ń jáde látàárọ̀ pé orí ṣe red light kò lè àbí. Ok, nǹkan tí mo kọ́ sọ́gbọ̀n ọ̀rọ̀ yẹn ni pé iṣẹ́ ní àwọn èèyàn wa àmọ́ nǹkan tí a fẹ́ aláàánú. Àdéhùn ọ̀rọ̀ pé ìjọba nǹkan tí mo fẹ́ ṣe ni pé ìjọba wọ́n fẹ́ fi ọ̀rọ̀ yẹn lé àwọn èèyàn sẹ́yìn. Tó bí ìyàwó jọ dáadáa, wọ́n lè kó wọ́n lè ṣe tó wọ́n lè sọ̀rọ̀ bí gbòòtó àwọn sẹ́wọ̀n, wọ́n lè wo tó wá fún wọn.
Wọ́n á àtẹ̀tẹ̀ wájú ọ̀gbà fẹ́ ìyẹn ní. Ìyá tó ní òun gbé wọn bẹ̀bẹ̀ fún ọ̀rọ̀ ọgbẹ́ ẹ̀nà mi bẹ̀bẹ̀ ó kúnlẹ̀. Ó play role, ó ṣe òkú káwé bí ìyá yẹn gbé wọn gbàgbé ẹ̀. Wọ́n ti ká sọ̀rọ̀ ìbánisọ̀ tó ti ní problem. Àwọn ìgbà gbogbo sọ̀rọ̀ tó ní yìí mọ́. Ó bí bọ́ọ̀lù tó fẹ́ sọ yìí ti gbé wọn á lè jẹ́ kí ọ̀rọ̀ yẹn kọ́ tó lè gbogbo ọ̀rọ̀ yẹn tó mọ̀ òun ní ibo tó tún tẹ̀ oríkù ẹ̀ ní. Oríkù ẹ̀ ní torí pé mi ò mọ̀ bí gẹ́gẹ́ máa ṣe lè báyẹn èèyàn ò pa èèyàn ò yẹ ní ẹwọ́n máa tí ó sọ̀rọ̀ pé nípa ọ̀rọ̀ Adédoyin ṣe Adédoyin wàhálà ṣẹlẹ̀. Àwọn èèyàn sọ̀rọ̀ pa yẹn o. Ṣẹ́ni àwọn Yorùbá, àwọn ọ̀tá ara wa. Yorùbá, àwa lọ̀tá ara wa. Ẹ̀rí sì bí ìlànà bá gbọ́dọ̀ kiri sí ẹ̀rí àwọn tó máa lọ sí kiri ẹ̀rọ ìbí pẹ́ka nígbà àwọn ẹ̀ jọ́sí fọ́ọ̀mù ẹ̀ ọgbà tí mo bá ti wà lórí kiri tí wàhálà wọn bá ti wà ìfẹ́ ìgbọ̀ngàn láti mọ́ ẹ̀yìn àti àwọn PJC àtàwọn kan wọ́n lé dúró ní àwọn tó kù lọ́nà pa owó lọ́wọ́ ìjọba lẹ́yìn ẹ̀yìn bújẹ́sì àti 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 kọ́fì àwọn àtàwọn kan ló wípé ẹ̀yìn wà ní òótọ́ ọ̀rọ̀ torí ẹ̀yìn òbí náà ti ẹ̀jọ́ sọ̀rọ̀ bá yẹn yìí fún wọn lówó yẹn gbowó rí mi ò ní gbọ́dọ̀ gbà ẹ̀fọn àgbà tó owó lówó alábẹ́ fi ṣe ẹ̀yẹ èmi náà torí inú máa dùn tó máa program yìí orí ọlọ́dún program yìí àgbà àgbà ìjọba fẹ́ jẹ́ ọgbà mi ó dá tù wọn lọ́wọ́ bí lórí ẹ̀rí ẹ̀yìn àti lóka ayé bọ̀bọ̀ lóka ọmọ kejì yẹn àti ìyàtọ̀ kéwì àti bẹ́ẹ̀ ní lórí káàtùtù ọmọ ìlànà gbà ṣé bí ó jẹ́ ló ń jẹ ewu lẹ́yìn tí kí ṣé mọ̀ ó máa ń ṣẹlẹ̀ gbà mí pọ̀ ṣé rí tẹ́ bá ní èèyàn dúdú yín méjì mẹ́ta Yorùbá ló tán lọ bọ̀tí ṣé dá àwọn íńtánẹ́ẹ̀tì fọ́ọ̀dù ló kì wọ́n àwọn ní problem ìbí láti ṣe sọ pé àdúpẹ́ o òun ló rí program yẹn tí yóò gbọ́dọ̀ kí mo jí lórí wọn gbé àti bẹ̀bẹ̀ fún náà mi wà àti tàbí àmọ́ ẹ̀jẹ̀ lọ jẹ ẹ̀sọ́ pé wọ́n ti sọ pé báyìí ní ẹ̀rí yẹn ló kà ọtún ti kẹ́lẹ́ pé wọ́n ti bẹ̀bẹ̀ pé wọ́n ti fi wọ́n lẹ̀ o mo ṣe gbọ́ báyìí mo ti gbà ẹ̀ ìgbà láti ìlú gbọ́.
Ẹ ṣeun sir.
Ẹ̀rọ tó máa fún wa ní àpàtẹ́sẹ̀ ìjọ yóò máa fún wa mọ́ àwọn ọ̀rọ̀ míì ẹ̀rọ wọ́n wádìí dáadáa torí àwọn olórí púpọ̀ lórí àwọn èèyàn.
Ẹ ṣeun gan sir.
Ẹ máa bá àwọn èèyàn lọ lórí àpàtẹ́sẹ̀ bíi ẹgbẹ́ ẹgbẹ́ rí nípa ọ̀rọ̀ bá ní tẹ̀síṣàn láì.
Ẹ má jẹ́ wáyé, ẹ tẹ́kẹ̀ yìí sí iṣẹ́ gbọ́.
Ẹjọ́ o tó ráàyò òní lè gbọ́ fún yín dáa tó ṣe ń tẹ́ rí tí mo sọ̀rọ̀ yìí tó gbọ́dọ̀ gbọ́ mi fámìlì bá dùn mí kọ́sì mi ni ìkẹrẹ́ mi mo sọ̀rọ̀ gbọ́ ẹ̀ mo ti wá ẹ̀ ìfẹ́ bàbá ti wá.
All right, sir.
Òkè làwọn àtẹ̀lẹ́ àwọn wà.
Okay, sir. Okay, sir. Ẹ ṣe gan.
Ẹjọ́ ẹ báyìí kí ẹranko tó máa gbé wa torí yára nígbà tí ọ̀rọ̀ ti ìyá ẹ̀ tí Naomi àti Hamzat ṣẹlẹ̀ ọkọ̀ yóò balẹ̀ nínú àyẹ̀mọ̀ pé wọ́n plan kí ni lọ́gbà tí ìjáde ẹ má jọ sọ pé adúgbò wo adúgbò wo àkọ́jọ́ kìíní adúgbò.
Àwa kọ́ la sọ pé a dúpẹ́, àwa kọ́ la sọ. Ṣé bẹ́ẹ̀ rí táwa ṣe báyìí, àwa la wá sọ fáwọn èèyàn pé kò tí ì rí bẹ́ẹ̀. Àwa kọ́ la ṣe yẹn. Ẹ ṣé sà.
Ọ̀sán mi náà news lọ́kọ́ máa bá thank God.
Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ wo kíní picture tí mo ra fi sórí screen yìí tẹ́ ń wò black yìí. Àbúrò olórí Naomi ní táwọn fi síta nìyẹn pé irọ́ ló wà ń bẹ̀ o, pé gbogbo tí wọ́n gbé kiri pé wọ́n ti fi wọ́n lẹ̀, irọ́ ni o. Èyí tí Àgídìgbò náà fi síta ni pé wọn ò tí ì fi wọ́n lẹ̀, wọ́n sì wà ń bẹ̀. Torí ẹ̀ téèyàn kan bá jáde sí tó ní wọ́n ti fara Oríyọmí lẹ̀, wọ́n ti fi Naomi lẹ̀, ẹ má dá wọn lóhùn, irọ́ ni wọ́n pa. Authentic one làmú wá fẹ́ yìí. Ṣùgbọ́n ìgbàgbọ́ wa nínú Ọlọ́run ni wípé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ó kó wọn yọ níbi tán wà, wọ́n ó sì jáde tí wọ́n sọ̀rọ̀ ní ayọ̀ fún wa láṣẹ Èdùmàrè. Ohun táwa mọ̀ ní wípé báàmì mi máa ń pòwe kan fún wa gbà yẹn, á ní kàkà kọ́mọ olórí ó jìn sí kòtò, mọ̀nàmọ́ná ó ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún. Lágbára Ọlọ́run, mọ̀nàmọ́ná yóò ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún Alhaji Oríyọmí Hamzat, yóò sì ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún olórí Ṣílẹ̀kùnọlá Naomi àti principal iléèwé Islamic High School. Ẹ̀yin èèyàn, ibi tí àárín wọn rèé tí mo ní kásáré mú wá fẹ́ yèèyàn ni pé ká má jẹ́ kété yóò rí kójú Jésù mọ́ fọ́ sáwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ sí ní àwọn ìlú wa. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò lónìí, ìyá, bàbá, ẹ̀gbọ́n lọ́kùnrin àti lóbìnrin, arábìnrin Òkèrìndé Abíọ́dún, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin ẹ̀ tẹ́sí ti comment, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fi pè ránṣẹ́, ẹ pè wá ní, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ gbìyànjú láti pè wá tí pé yín ò wọlé, ẹ má bínú. Àlẹ́ èèyàn kan, àyàn èèyàn kan nípọ̀sí pé a fẹ́ gbé ìpè èèyàn kan, èyí tá a bá rí gbé náà là ń gbìyànjú láti gbé. Gbogbo ẹ̀yin tẹ́ tí àti darapọ̀ mọ́ wa ní ọ̀nà kan tàbí míì lórí ètò lónìí, mo kí gbogbo yín, ẹ ṣeun o. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ó kéré ó pọ̀ báyìí kò ní kángun sọ̀dẹ̀ yín, kò ní kángun sọ̀dẹ̀ tiwa náà. Ayọ̀ àtàláfíà láàfin wọnú ọdún tuntun táwọn wò níwájú. Lágbára Ọlọ́run, lágbára Elédùà, àtàlájì Oríyọmí Hamzat àti Queen Naomi àjọ sọdún, àwọn náà jókòó lé wọn báyìí táàjọ sọdún wọnú ọdún tuntun 2025 ni. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lónìí, gbogbo ṣùgbọ́n káre fún yín, mo mọ rírì yín, ẹ ṣé o. Yóò dáa fún yín, yóò dáa fáwa náà, yóò yẹ yín, kò sì ní yẹ ẹ lẹ̀ láṣẹ Èdùmàrè. Ibi tá a rí wọn rèé fún ti tòní, tó bá tún dìgbà míì, àtúmọ̀ mọ́ tuntun wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun o, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.